Ẹ̀yin ènìyàn gbogbo, ẹ bá mi yìn Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run, títóbi àtagbára rẹ ni. Tí mo bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí tó tún mú mi rìnrìn àjò àìrìnyè nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, tó tún mú mi ṣeré nínú ọ̀sẹ̀ yìí. Ọjọ́ tó tó gbẹ̀yìn nínú rẹ̀ tún ni, agbára rẹ̀ náà tún ni. Kò wá tán síbẹ̀. Àwọn ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹta, ọwọ́ agbára rẹ̀ tó fi mú mi rí wọn lò láì mú ìnira kan dání. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ní forúkọ rẹ, gbogbo òye ní forúkọ rẹ, gbogbo ọlá àní mo dá padà sọ́dọ̀ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìrìn àjò ṣe yìí, ìwọ lọ́ba tó mú mi bẹ̀rẹ̀ láti àlàáfíà. Ìrìn àjò ṣe yìí, ìwọ lọ́ba tó mú mi rìn àyè nínú rẹ̀. Ìrìn àjò ṣe yìí, ìwọ lọ́lọ́run alágbára tó ṣe mí lógo nínú rẹ̀. Ìwọ Ọlọ́run alágbára, ọwọ́ agbára ìlú tó mú fún mi lọ àwọn ọjọ́ tó tó gbẹ̀yìn nínú rẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ ní ayọ̀ àtàlàáfíà. Ìwọ Ọlọ́run tó lórí tó lọ ìkórè fún mi bá ọmọ ṣe o. Àìrí àjò oṣù kẹta tó wọ̀ lọ́nà tá à ń padà láti wọnú rẹ̀ lọ. Ògo ní forúkọ tó pọ̀ sí ìjẹ́ra gbọ́dọ̀ tó jẹ́ àgbà táyà ní pẹ̀kun. Ìbà rẹ ni mo ṣe, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ìbà rẹ ni mo ṣe, ológo jùlọ. Ìbà rẹ ni mo ṣe, èmi àní ìmọ̀ sí bẹ̀rù. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́ ìyìn àtògo fún ọ títí lèmi ò mọ yàn àti mọ gbòòrò àti mọ júbà àti mọ kan sáṣọ. Ó ṣe ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gba ọpẹ́ àti fún gbogbo ẹ tí ó tún ṣe lọ́jọ́ tòní. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 8, ẹsẹ̀ 1 àti ìkejì rẹ̀. Ẹ́sítérì orí 8, ẹsẹ̀ 1 àti 2 rẹ̀. Ní ọjọ́ náà ni Ahaswerusi ọba fi ilé Hámánì ọ̀tá àwọn Júù jìn Ẹ́sítérì ayaba. Mọ́dékáì sì wá síwájú ọba nítorí Ẹ́sítérì ti sọ bí ó ti rí sí òun. Ọba sì bọ́ òrùka rẹ̀ tí ó ti gbà lọ́wọ́ Hámánì, ó sì fi fún Mọ́dékáì. Ẹ́sítérì sì fi Mọ́dékáì ṣe olórí ilé Hámánì. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ò ní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Ọlọ́run fi agbára kún mi kí èmi lè jẹ́ olódodo ní gbogbo ọjọ́ ayé mi níwájú rẹ àti ènìyàn gbogbo. Mo tún rán wa létí lẹ́ẹ̀kan sí i. Kò ṣeé ṣe láì jẹ́ kí ìmọ́lẹ̀ ènìyàn kó tàn, láì jẹ́ wípé kí ni èèyàn bá jẹ́ ọlọ́gbọ́n. Ìdí tó bá jẹ́ ọlọ́gbọ́n, gbọ́ mi, àwọn ẹni títa ayé yìí lọ́wọ́ kan ni wọ́n lò mọ́lẹ̀ rẹ pa. Tó bá tún wá jẹ́ pé ó tún wá jẹ́ ọlọ́gbọ́n nínú ayé yìí, àwọn náà wọ́n fi títóbi tinú ayé náà, wọ́n ti kí ni, wọ́n fi hàn ọ́ ní gbogbo ọ̀nà. Bí wọn ò rí pa lójú ẹsẹ̀, lọ́nà kan àbómìíràn, mo rí pé kí ni, àwọn padà rí ìmọ́lẹ̀ rẹ pa. So, o ò lè jẹ́ ọlọ́gbọ́n láì jẹ́ pé kí ni, ó bá jẹ́ olódodo. Nítorí pé nípa jíjẹ́ olódodo ló ti mọ ní òye, ló ti mọ jẹ́, ló ti mọ ní ìmísí, ló ti mọ ní ìrírí lóríṣiríṣi láti mọ pò ní ọgbọ́n, láti mọ pò ní ìmọ̀, láti mọ pò ní bí ẹ ti pè agbára ọ̀tun, láti lè mọ kí ni ohun tó yẹ kó ṣe àti ohun tó yẹ kó ṣe láti mú kí ìmọ́lẹ̀ rẹ kó má ṣe kú. Ibo ló yẹ kó wà, ibo ló yẹ kó wà, láti lè mú kí ìmọ́lẹ̀ rẹ kó lè mọ tàn, kó lè mọ gbòòrò, kó sì mọ lágbára sí ní ọ̀tun lójoojúmọ́, láti mọ borí gbogbo àwọn ẹni bí àwọn ẹni kàtà àwọn alẹ́rìíkèrèké wọn. Bẹ́ẹ̀ ni àti jẹ́ olódodo náà ó nira lọ́pọ̀lọpọ̀ tí kò bá sí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ayé ènìyàn. Nítorí pé kí ni, àwọn ẹni tí à ń dojúkọ, àbí àwọn kì í sọ pé àwọn tí wọ́n ń dojúkọ wá, nítorí pé gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run, kò sí Kìrìsìtẹ́nì kan àbí ojúlówó ọmọ Ọlọ́run kan tí ó sọ wípé kí ni òun jọ́tà fẹ́ nìkan àbí òun ní ọ̀tá kan tí ó mọ̀ sí kí ni tí ó mọ̀ nípa lẹ́yìn Sátánì àti ikú, àwọn ọ̀tá kan tí mímọ̀ tó wà láyé nìyẹn. Ṣùgbọ́n àwọn yòókù, wọ́n ṣe kí ni, wọ́n ṣe dálẹ̀ mọ́ sọ pé àmọ̀jọ́ta fún, ṣùgbọ́n àwọn jẹ́ ọ̀tá fún wa nítorí wípé kí ni, wọ́n ti jẹ́ ohun àbọ̀dè tí wọ́n ti di, wọ́n ti lọ fara wọn jì fún Sátánì, ọ́ wọ́n ti jẹ́ ohun àbọ̀dè ìtẹ́ pé kí ni, nípa kíyèsára Sátánì ṣe kí ni, ó ti bẹ̀rẹ̀ sí yá àgọ́ àti ayé wọn lò láti máa fi ṣiṣẹ́ ibi. Ṣùgbọ́n fún ìdí èyí, láì nídìí, láì nítumọ̀, wọ́n dìde ogun sí ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni àwọn kan wà tẹ́ pé títí wọn, àwọn ègún, àwọn èpè àti májẹ̀mú ìran ni, àwọn ìran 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 ìṣáájú, àwọn ni wọ́n ti ṣe kí ni, ni wọ́n ti ṣì wà wò. Ìjẹ́ pé àwọn yẹn wá dúró pé títí di ọ̀la, àwọn ó sì mọ ṣe kí ni, àwọn ó sì mọ yòró Lára àwọn tí wọ́n bá jẹ́ ọmọ inú ilé àbí ọmọ lágbájá àbí ọmọ tàmọ̀dù. So gbogbo wọ̀nyí, oríṣiríṣi ni àwọn ogun wọ̀nyí tí ó ń dìde. So í máa jẹ́ kó nira láti jẹ́ olódodo tí kò bá sí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè nínú ayé ènìyàn. So láì sì jẹ́ olódodo, ò lè jẹ́ ọlọ́gbọ́n. Láì jẹ́ ọlọ́gbọ́n, ò lè, ìmọ́lẹ̀ rẹ kò lè ṣe kíni, kò lè ṣe é ṣe láti mójútó débi pé ó sọ pé kíni, ó sọ pé kí wọ́n mọ̀ rí pa. Ìgbà tó bá lè mójútó ìmọ́lẹ̀ rẹ ni wọ́n tó lè rí pa. Ìgbà tó bá lè mú kí bẹ́ẹ̀ kó lè mọ́ ọmọ rẹ̀ sí lọ́tùn lọ́tùn jọ ni wọ́n tó lè rí pa. So fún ìdí èyí, ó ń pè fún láti kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti lè jẹ́ olódodo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo pátápátá. So fún ìdí èyí, jẹ́ ẹni tó ń béèrè fún àkọ̀tun agbára, jẹ́ ẹni tó ń béèrè fún àkọ̀tun ẹ̀mí mímọ́, jẹ́ ẹni tó ń béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi láì sinmi àti ní àṣàrẹ̀. Nítorí wípé kí ni, nípa jíjẹ́ mímọ́ níwájú Ọlọ́run nìyẹn tí ń bọ́ lọ́wọ́ gbogbo ìfinisùn àti ìdánilẹ́bi àwọn kan ènìyàn. Nítorí pé àwọn ẹni bí àwọn kan ènìyàn tá à ń sọ̀rọ̀ nípa àwọn yìí, nípa ìfinisùn láti mọ jàre ọ̀rọ̀ lára ènìyàn kí yóò sì jẹ́ ìdálábi, làwọn náà ti gbé ṣe kíni, wọ́n ti gbé lágbára lórí ayé ènìyàn. Ṣùgbọ́n tó bá ti wẹra rẹ mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí o sì dẹ ìdáláre nípa agbára Ọlọ́run wa ní orúkọ ti Jésù Kristi, tí o sì kún fún agbára àti ẹ̀mọ́, kò sí bí wọ́n sì lè pọ̀ lẹ́jọ́ tó, àwọn ni wọ́n padà jẹ̀bi, ìwọ padà jàre wálé ni. Nítorí wípé kíni, Ọlọ́run jẹ́ agbára rẹ̀. Nítorí pé kíni, Jésù jẹ́ agbẹjọ́rò rẹ̀. Nítorí pé kíni, Ẹ̀mí Mímọ́ jẹ́ olùtùnú àti olùkọ́ àti olùrànlọ́wọ́ láti mọ jẹ́ kó mọ̀ kí lóhun tó sọ àkí lóhun tó wí àkí ni ìgbésẹ̀ tí ó gbé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, àwọn mẹ́ta wọ́n tún jẹ́ olùgbèjà rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà wọ́n mọ gbèjà rẹ̀ gbà, wọ́n mọ gbèjà rẹ̀ jà láìsinmi, láìsinmi, láìsinmi àti láìsàárẹ̀, láàárọ̀, lọ́sàn-án, ní òru, nígbà tó sùn àti nígbà tí ó sì jí, lórí ìjókòó, lórí ìdúró àti lórí ìrìn, ipò yòówù kó lè wà àti ibi yòówù kó lè wà, wọ́n mọ̀ jẹ́ agbára fún ọ láti mọ̀ sí kíni, láti mọ̀ gbèjà rẹ̀, láti mọ̀ mọ̀ burúkú tí ń ṣe dibi. Bẹ́ẹ̀ ni ó rí wípé ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀, gbogbo gbogbo wọn, asán àti òfo ni wọ́n mọ̀ mú lórí ayé rẹ̀. Gbogbo agbára wọn, gbogbo ipá wọn, gbogbo ìlàkàkà wọn lórí ayé rẹ̀, òfo nínú òfo ni ó máa já sí lójoojúmọ́, lọ́jọ́ gbogbo, ní ìgbà gbogbo nínú ìrìn àjò ayé rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Gbọ́ ohun tí a kọ dé báyìí nípa Mọ́dékàì àti Ẹ́sítérì. Àjọkọ̀jímọ̀ fún wa pé ní ọjọ́ náà ni Ásúrésì ọba fi ilé Hámánì, ọ̀tá àwọn Júù, ó fi ṣe kíni, ó fi lé Ẹ́sítérì lọ́wọ́. Wípé kíni, kó fi ṣe tó bá wù, kó fi dára tó wù. Ilé Hámánì, ẹni tí ń wá ẹ̀mí Mọ́dékàì àti gbogbo àwọn tá a pè ní àwọn ènìyàn Mọ́dékàì, ìran Mọ́dékàì, kì í ṣe àwọn ènìyàn, gbogbo tó jẹ́ ìran rẹ̀, gbogbo tó jẹ́ ọmọ orílẹ̀-èdè rẹ̀, ó ń wá wọn láti pa nítorí ìjólódodo Mọ́dékàì. So òun la gba ilé rẹ̀ tá a fi lẹ́sìn rẹ̀ láti fi ṣe ń tó bá wù àti gbogbo tó wà nínú rẹ̀. Kò wá tán síbẹ̀ o. Ní ìgbà kan náà, ní ọjọ́ kan náà, ní ìṣẹ́jú kan náà, ní wákàtí kan náà, ọba náà tún ṣe kíni, òun náà tún bọ́ òrùka rẹ̀ tí ó ti fi fún Mọ́dékàì tó ti gbà padà, ó wá tún yọ̀ǹda rẹ̀ fún fúnfún tó ti gbà lọ́wọ́ Hámánì, ó wá dá padà fún Mọ́dékàì láti kíni, láti máa lò, láti dé ipò Mọ́dékàì mọ́, ipò tí Hámánì wà, láti gba ipò yẹn padà. Ìyẹn Mọ́dékàì, ó fi Mọ́dékàì sípò Hámánì padà. Bó ṣe fi Mọ́dékàì sípò Hámánì padà, Ẹ́sítérì náà, òun náà tún padà tún fi ilé Hámánì, ó tún fi lé Mọ́dékàì lọ́wọ́ kó máa ṣàkóso rẹ̀. Kí ló fà á tí èyí fi rí bẹ́ẹ̀, tí Mọ́dékàì tó fi gba gbogbo nǹkan tí ó jẹ́ titi Hámánì padà láì tọrọ, láì béèrè fún, láì gbógun tì, láì bàjà, láì bá fa wàhálà? Nítorí pé kíni, ó jẹ́ olódodo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn. Nítorí pé kíni, ìmọ́lẹ̀ rẹ̀ tàn, ó sì lágbára sí lójoojúmọ́, ó sì mọ́lẹ̀ gidi gan ní ọ̀tun lójoojúmọ́. Nítorí pé kíni, ó jẹ́ ọlọ́gbọ́n. So èyí wá jẹ́ kí Ọlọ́run máa jẹ́ agbára fún un ní gbogbo ọ̀nà lóòrèlóòrè. Hámánì tá la pè ní Hámánì, ọ̀tá àwọn Júù. Hámánì òun lẹni tó pinnu wípé òun ó ṣe kíni, òun ó pa Mọ́dékàì. Kì í ṣe pé òun ó pa lásán báwọn o, ó ti lọ ri igi ńlá kan mọ́lẹ̀ tó ga tó gùn dáadáa, gbogbo wa la mọ ìtàn rẹ̀.
Ó ní ibẹ̀ lòun ó sórí rẹ̀ rọ̀ síbẹ̀ láti fi ṣe ẹ̀sín ní láti mú kó kú ikú ẹ̀sín, ikú ẹlẹ́yà. Yẹn pé bàtà bá tún kú tán, òkú rẹ̀ náà yóò tún fi ṣe ẹ̀sín, yóò tún máa fi ṣẹlẹ́yà fún gbogbo àgbáyé nílùú yẹn. Kò wá tán síbẹ̀, ó ní gbogbo àwọn tó jẹ́ ará orílẹ̀-èdè, ará ìlú Mọ́dékáì, gbogbo pátá lòun ó pa láìkú ẹnìkan. Ṣùgbọ́n nítorí ìjólódodo Mọ́dékáì, ó jẹ́ kó jẹ́ ọlọ́gbọ́n gidi gan látọwọ́ Ọlọ́run alààyè wa. Nípa jíjẹ́ ọlọ́gbọ́n látọwọ́ Ọlọ́run alààyè wa, ó jẹ́ kó pọ̀ ní ipá àti agbára, nítorí pé kíni? Ìmọ́lẹ̀ rẹ̀ ń tàn, ó sì lágbára sí lójoojúmọ́. Ìmọ́lẹ̀ rẹ̀ tó ń tàn, ó jẹ́ kó mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ àtàwọn ìgbésẹ̀ tó yẹ láti máa gbé. Ó sì gbé àwọn ìgbésẹ̀ yẹn bó tó àti bó ṣe yẹ lẹ́yọ kọ̀ọ̀kan títí tó fi borí kíta ni o, Hámánì. Mọ́dékáì kò gbèrò ikú sí Hámánì, ṣùgbọ́n èrò ikú tí Hámánì gbèrò sí Mọ́dékáì, òun náà ni Hámánì padà kú. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tọ́lọ́run sọ, òun ló padà wá sí ìmúṣẹ, wípé kí ni? Àwọn tí wọ́n gbẹ́ kòtò nítorí ti tèmi, àwọn tí wọ́n gbẹ́ kòtò nítorí ti tiẹ̀, wọ́n padà jì sínú kòtò táwọn gangan fọwọ́ ara wọn gbẹ́. Àwọn tí wọ́n da àwọn sílẹ̀ nítorí tèmi, àwọn tí wọ́n da àwọn sílẹ̀ nítorí ti tiẹ̀, àwọn fúnra wọn ni wọ́n padà tẹsẹ̀ bọ́nú àwọn yẹn. Àmúyó bí ọtí wáìnì dídùn, àjẹrun ni wọ́n jẹ ara wọn ní àjẹrun pẹ̀lú, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọ̀rọ̀ yìí yóò dẹ̀dẹ̀ tirẹ̀ àti èmi ni, tá a bá lè jẹ́ kí ni olódodo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn nínú gbogbo, lọ́nà gbogbo. So jíjẹ́ olódodo ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Lọ́lọ́run sì ń tẹ̀ mímí àti ẹ̀yin létí wípé kí ni ní gbogbo ọ̀nà ká ṣe kí ni o, ká jẹ́ olódodo níwájú òwò Ọlọ́run alààyè àti níwájú ènìyàn gbogbo. Èyí ni ó máa mú wa pọ̀ ní àkọ̀tun ọgbọ́n ní ọ̀tun lójoojúmọ́. Èyí ni ó máa jẹ́ agbára fún wa láti lè máa mójútó ìmọ́lẹ̀ wa, èyí tí ìmọ́lẹ̀ wa kò fi ní lè kú. Ṣùgbọ́n dípò kó kú, yóò tún mọ́lẹ̀ sí bó ṣe mọ́lẹ̀, ló sì lágbára bó ṣe lágbára, yóò tún á máa gbòòrò ju bó ṣe gbòòrò lọ. Èyí ni ó mú kí a lè máa mọ ìrìn àjò tó yẹ ká rìn, ìgbésẹ̀ tó yẹ ká gbé, kí lóhun tó yẹ ká ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan. Gìrìgìrì ò bo Mọ́dékáì, kò sì pòrúurú ọkàn, kò sì máa gbọ̀n káàkiri, kò mọ́ sáré káàkiri wípé ẹ gbà mí, ẹ gbà mí, nítorí gbogbo ìlépa àti ìgbógun ti Hámánì lórí wípé ó fẹ́ pa, ó sì fẹ́ pa gbogbo àwọn ènìyàn rẹ̀. Ṣùgbọ́n kí ni Mọ́dékáì ṣe? Ó ń gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àtàwọn ìgbésẹ̀ tó yẹ ní àwọn àkókò kọ̀ọ̀kan, ní àwọn ìpele kọ̀ọ̀kan, nítorí wípé kí ni? Ìmọ́lẹ̀ rẹ̀ mọ́lẹ̀ tó bẹ́gẹ́. So ó jẹ́ kó ríran ríran láti lè mọ̀ kí ló kàn, kí ló yẹ, ìgbésẹ̀ wo ló kàn àti ìgbésẹ̀ wo ló yẹ láti gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan. Kí ló jẹ́ kí ìmọ́lẹ̀ kó mọ́lẹ̀? Nítorí pé ó kún fún ọgbọ́n àti ìmọ̀ àti òye Ọlọ́run. Kí ló jẹ́ kó kún fún ọgbọ́n àti ìmọ̀ àti òye? Nítorí pé Ọlọ́run fi fún un. Kí ló jẹ́ Ọlọ́run fi fún un? Nítorí pé kí ni? Ó jẹ́ olódodo, ó jẹ́ olótìtọ́ níwájú Ọlọ́run àti níwájú ènìyàn. So ojoojúmọ́ Ọlọ́run máa kún fún agbára, Ọlọ́run kún fún ọgbọ́n, Ọlọ́run kún fún ìmọ̀. A kọ́ wípé ìjókòó ọgbọ́n fẹ́nikẹ́ni bí kó béèrè lọ́wọ́ Ọlọ́run tí fi fún ni. Ṣùgbọ́n láìjẹ́ pé ó bá jẹ́ olódodo, láìjẹ́ pé ó bá jẹ́ olótìtọ́, Ọlọ́run kò lè fi fún ọ ní ọgbọ́n àti kò lè fún ọ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye èyí táyé rẹ nílò. Kò tẹ̀lé dán Ọlọ́run gẹ́gẹ́ bí pé yóò fi fún ọ. Láti ní ọgbọ́n àti ìmọ̀ àti òye, asán ni gbogbo làálàá àti wàhálà rẹ. Wo, tó bá jẹ́ olóòótọ́ àti olódodo, kò sí ẹni tó lè dìde ogun sí ọ, kò sí ẹni tó lè dìde ìyọlẹ́nu sí ọ, kò sí ẹni tó lè dìde gbogbo wọn pátápátá. Wọ́n mọ̀ fọwọ́ ara wọn ṣera wọn, wọ́n sì mọ̀ pààrọ̀ nínú ìmọ̀ àti ìtàn, nítorí pé Ọlọ́run ti sọ, ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Kò wá tán síbẹ̀ o, gbogbo tó jẹ́ ẹ̀tọ́ rẹ tí wọ́n ti torí ẹ̀ gbógun tí ọ yẹn, wàá gba gbogbo ẹ̀ padà, number one. Number two, èyí tó tún jẹ́ ẹ̀tọ́ tí wọ́n gangan, wà tún gbà mọ́ títì rẹ̀. Gbogbo òkú lọ́jọ́ pípẹ́ pátápátá ni ó di dídá padà. Ọ̀gbọ́n ni ilé bẹ́ẹ̀ tí pé Hámánì àti gbogbo tó wà níbẹ̀, ó padà sí ti Mọ́dékáì. Òrùka tá a fi wọ Mọ́dékáì, Hámánì láti máa jẹ́ gbákejì ọba, láti máa pàṣẹ bó bá ṣe wù, àgbà kó lọ́wọ́ rẹ̀, ó padà sí ti Mọ́dékáì. Àtúnfi Mọ́dékáì jẹ́ olórí Ohun gbogbo àtòrílẹ̀ tí ń pàṣẹ fún gbogbo ìlú, ní tó bá ti sọ náà lábẹ́gẹ́. Lẹ́yìn ọba, òun ló tún kàn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àṣẹ sì ní òun nípa yọkàn ló mọ̀ fi hàn ọba wípé àṣẹ tóun fẹ́ pa ni. Ìgbà tó débi ká ọba ọtí ẹ̀yẹ lọ́wọ́ wò, kó sáà sì mọ̀ sí tó bá ti dá lójú rẹ̀. Ọgbọ́n tọ́lọ́run tó bá sọ fún ni, ó ní ohun gbogbo ti wà níkàáwọ́ rẹ̀, lọ ṣe èyí tó bá tọ́ àti èyí tó bá yẹ. Ọ̀rọ̀ tó tẹ̀lé débi kan, nígbà tó débi kan, ó ṣe ìwé àṣẹjáde, gbogbo ìwé tí Hámánì kọ ọ̀hún, gbogbo ẹ̀, òpin dé bá wọn. Ó wá ṣe tuntun, ó ní gbogbo àwọn tí wọ́n ti kóra àwọn jọ, tí Hámánì ti kó jọ, wípé kí ni, káwọn pa àwọn Júù, àwọn èèyàn wọn. Ó ní látàkókò yìí lọ, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ènìyàn mi, àṣẹ ti wà lọ́wọ́ yín. Ẹnikẹ́ni nínú wọn tẹ́ bá ti rí tó bá ti ta fèlèfèlè pé òun fẹ́ ṣe níbi, ẹ kọlù, kẹ́ pa wọ́n dànù. Kò sí ẹ̀bi kankan lọ́wọ́ yín. Ọlọ́run sì fòjẹ tán. Wọ́n mọ̀ pa àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá àwọn Júù yẹn. Àwọn tí Hámánì kó jọ, tí Hámánì ti ṣe kíni, tó ti rọ ní àròyó ogun àti ìjà àti wàhálà àti ìpalára fún àwọn Júù. Wọ́n pa gbogbo wọn pátápátá débi wípé kíni, wọ́n tó pa, wọ́n tó gba ìlú, àwọn tó gba àwọn orílẹ̀, wọ́n tó gba àwọn ìgbèríko wọn, wọ́n tó gba gbogbo nǹkan wọn. Ọlọ́run ti kà ṣẹ̀ṣẹ̀ sí wọn lọ́rùn, nítorí pé kíni, Ọlọ́run fúnra rẹ̀ ló jẹ́ agbára fún wọn láti lè kọlù wọn. Tó bá jẹ́ olódodo, àti kọlù àwọn ọ̀tá, àti kọlù àwọn ẹni ibi, àti run wọ́n run, àti lù wọ́n pa, tí ó sì ní lẹ́bi lọ́rùn. Gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ṣàṣepé ìwé rẹ̀ fún ọ, yóò sì jàn lótẹ̀. Yóò tún wá fi agbára kún ọ pẹ̀lú, tẹ́ pé ó máa kọlù wọn, ó máa sá wọn wẹ́wẹ́ ni. Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹni tí ó dá lẹ́bi kò sí, kò sì ní já sí ẹ̀ṣẹ̀ fún ọ pẹ̀lú. Nítorí pé Ọlọ́run ló ṣe kíni, ló ń jà fún ọ. Wá gbọ́, ká tó dá dúró, ká tó wọnú àdúrà lọ. Nígbà tó wá rí gbogbo ìṣẹ́gun wọ̀nyí, ohun kan ṣoṣo tó yẹ kó máa rántí nígbà gbogbo ni wípé kíni, agbára mi kọ́, agbára Ọlọ́run ni, àjàyè tí mo jàyè o, agbára mi kọ́ o, ìṣẹ́gun tí mo ní yìí o, agbára Ọlọ́run ni. Kó máa dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run láì sinmi àti láti lójoojúmọ́, nítorí pé kíni, tó bá jẹ́ pé agbára rẹ ni, tó bá jẹ́ pé agbára mi ni, n lè borí àwọn ẹni yẹn, n tí ẹ lè, kí ni mo lè ṣe níwájú wọn? Èmi náà dà? Èmi náà tẹ́bí gbogbo ẹ̀ náà ni. Wọ́n jẹ mí run tegun-tegun, ṣùgbọ́n nítorí pé agbára Ọlọ́run ni, nítorí pé ìfẹ́ Ọlọ́run ni, nítorí pé Ọlọ́run lẹni tó ń ṣáájú, tó kẹ́yìn, tó ń jà, tó ń ṣẹ́gun fún mi nígbà gbogbo. Ló fà tèmi náà ṣe kíni, tí mo fi lè fi wọn dára tó wù mí. Tí mo bá mú ọ̀tá tí mo gé wẹ́wẹ́, tí mo sá wọn pa, ègún èpè àti májẹ̀mú wọn tí mo dáná sun wọn, bó agbára mi kọ́, agbára ta ni o? Ọlọ́run ni. So, ó tọ́, ó sì yẹ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Èyí tó túmọ̀ sí pé èmi àti ẹ, fún gbogbo ìṣẹ́gun tó Ọlọ́run ti fún èmi àti ẹ, fún gbogbo agbára tó ti fún èmi àti ẹ láti mọ borí àwọn ẹni ibi, jẹ́ ká jẹ́ ẹni tó mọ̀ọ́re ní gbogbo ọ̀nà. Fún gbogbo ìkólọ ẹnì kọ̀ọ̀kan wa tó dá padà, jẹ́ ká jẹ́ ẹni tó mọ̀ọ́re. Wo, ìdí tó jẹ́ pé kíni, mo tún ń lo àǹfààní láti sọ fún ọ wípé kíni, múra láti yin Ọlọ́run nínú àwọn ọjọ́ méjì èyí tó parí oṣù yìí. Múra láti yin Ọlọ́run nínú àwọn ọjọ́ mẹ́ta èyí tó bẹ̀rẹ̀ oṣù kẹrin èyí tí à ń wọ̀ lọ, nítorí wípé kíni, agbára rẹ kọ́, mímọ̀ṣe rẹ kọ́, ọgbọ́n àti ìmọ̀ ṣe kọ́, bẹ́ẹ̀ náà ni èmi gangan pàápàá, bí kò sí pé agbára Ọlọ́run ló mú wa borí, ló sì mú wa ṣẹ́gun, ló sì sọ wá daláyọ̀ nígbà gbogbo níwájú àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àwọn ká ènìyàn láì sinmi àti láṣàárẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Síwájú àti síwájú sí, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá àtàwa tá a wà níbí àti ẹni tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá, gbogbo ọ̀nà Ọlọ́run yóò tún mọ́ mú wa borí àti lékè àti ṣẹ́gun gbogbo àwọn ìkà ẹni ibi àti ègún èpè májẹ̀mú ogun ẹ̀jẹ̀ pátápátá láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Kò wá tán síbẹ̀, gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa, a bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀ padà, nítorí pé Ọlọ́run nínú agbára rẹ̀, ó dá gbogbo ẹ̀ padà fún wa láì kù ẹyọ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo ipò wa èyí tó ti bọ́ sọ̀rọ̀ àbí tẹ́ pé ọ̀tọ̀ lẹni tó wà níbẹ̀ pátápátá, Ọlọ́run gba gbogbo ẹ̀ fún wa gẹ́gẹ́ bí ó ti fìdí rẹ̀ múlẹ̀. Èyí àti fìdí rẹ̀ múlẹ̀ wípé nígbà tó ń dá ìkólọ Síónì padà, ó dàbí pé wọ́n ń lálàá. Ọ̀rọ̀ tí èmi àti ẹ̀yin náà ní orúkọ Jésù Kristi láti àkókò lọ, ó dàbí pa lálàá nípa gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí Ọlọ́run dá tí kálukú padà fún ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi àtagbára nínú ayé mi, fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn nínú ayé mi. Bàbá ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé Ọlọ́run ayé gbogbo ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ lògo yẹ bàbá, ìwọ lògo yẹ ọmọ, ìwọ lògo yẹ ẹ̀mí mímọ́. Àtúbìjọ ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, aláàánú mi ọmọ ṣé o. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní fún títóbi àtàgbára inú ayé mi, fún àṣepẹ́ tí wọ́n ṣe ní ayé mi, fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn ayé mi. Ìbà rẹ ni mo ṣe bàbá ọbẹ̀ mi mímọ́, ìbà rẹ ni mo ṣe atóbi jùlọ, ìbà rẹ ni mo ṣe olórí ọ̀fẹ́ jùlọ, ìbà rẹ ni mo ṣe oníyọ̀rù jùlọ. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, nítorí pé lẹ́yìn rẹ, ìwọ náà tún lẹni tó ní gbogbo ògo àti ìyìn fún ìtọ́ àti ìkọ́ni àti ìdarí rẹ, fún iṣẹ́ àgbàrá ṣe pé tó ń ṣe ní ayé mi ní ọ̀tún lójoojúmọ́, èyí tó tún ṣe ní ọjọ́ tòní, èyí tó tún tẹ̀síwájú láti máa ṣe nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́ àti ìyìn mi fún tí bàtà agbára inú ayé mi, fún gbogbo iṣẹ́ ìgbàlà iṣẹ́ àṣepẹ́ tó ṣe inú ayé mi, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ayé mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ rẹ. Àtóbi jù bàbá ọmọ ṣé o, nítorí pé àríwọ̀ tó ti ṣe ìgbàlà tuntun mi, iṣẹ́ ìgbàlà tuntun àṣepé mìíràn ní ayé mi lọ́jọ́ tòní, ànípa ẹ̀kọ́ rẹ nípa ohùn rẹ tí wọ́n bọ́ mi gbọ́, àti nípa tí wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ, ìwọ yóò tún mọ tẹ̀síwájú nígbà kan lọ́jọ́ gbogbo láti mọ gba ayé mi là, láti mọ ṣayé mi lógo, láti mọ bò nínú ògo, láti wà títóbi rẹ. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé àtóbi jùlọ, olórí ọ̀fẹ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, ògo, ìyìn láti pẹ̀lú ìfowópamọ́ ẹ̀mọ́ ọmọ ṣé bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù fún mi nígbà gbogbo. Dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, ẹni tó ń jẹ́ èmi ni má ṣe fòyà fún nígbà gbogbo, ẹni tó sì ń ṣàṣepé tí kò lẹ́gbẹ́, tí kò ṣe fowó rà, tí kò ṣe di ele inú ayé rẹ̀, láti mú kí gbogbo kó lọ rẹ kó gba kó dídá padà fún ọ tèlétèlé láì kò síbi kankan. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ ni Ọlọ́run aláṣepé tó ń ṣàṣepé pẹ̀lú ayé mi. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìwọ lọ́ba tó ń ṣe mí lógo, tó ń dá mi láre ní gbogbo ọ̀nà. Mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó ń dá gbogbo tí ń ṣe kọ́lọ̀ mi padà fún mi, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àní tẹ̀lé tẹ̀lé Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àní fún àgbà tí wọ́n gbà mí pọ́ bátá, àní kúrò gbogbo tí ń ṣe ogun àti ibi ẹbí wáyé kan nìyẹn. Mo ń dá gbogbo padà sọ́dọ̀ rẹ Olúwa, àní fún àwọn ipò ọlá, ipò ìgbéga ni, àní tí wọ́n mú padà bọ̀ sípò padà nípa agbára àti àṣẹ rẹ, èyí tó ti bọ́ sọ̀rọ̀ lọ́mọdé tó ti pẹ́ ní ìyìn ní forúkọ rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Àtóbi jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. Àtóbi jùlọ nígbà ọmọ ṣé o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tó mú mi bẹ̀rẹ̀ àtàfíà tó tún mọ́ parí àtàfíà. Èyí pé nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ kọjú sí mi, ṣe mí lóore láti dá lábùkún fún, pàápàá jùlọ láti lè borí àti láti lè jẹ́ ìmọ́lẹ̀ àti láti lè dòdòdó, láti lè mọ pọ̀ ní ọgbà àtìmọ́tò rẹ, láti mọ ṣe rere àti láti mọ tayọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣé bàbá, ní gbogbo ọ̀nà mo sọ pé ìyìn ní forúkọ, ní gbogbo ọ̀nà mo fògo forúkọ rẹ fún ìrìn àjò ṣe èyí tó mú mi rìn ní tó mú mi rìn àyè nínú rẹ, fún ìrìn àjò tí wọ́n ṣe mi tó dá mi láyè nínú rẹ, fún ìrìn àjò ṣe èyí jẹ́ pé àríwọ̀ kó mi fún agbára láti lè jó òdodo ní gbogbo ọ̀nà, fún ìrìn àjò ṣe èyí jẹ́ pé ìwọ ṣe mi lágbára nínú rẹ, àyè láti lè jó òdodo àti lóòótọ́ níwájú rẹ ṣe. Bàbá ọmọ ẹ̀mọ́ ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, mímọ́ mímọ́ jọ̀jọ́ pé ó tún jẹ́ kí ìbẹ̀rẹ̀ mi kó tàn kó tó mẹ́tọ́ lọ, èyí tó tún mú mi pọ̀ ní ọgbọ́n ìbàjọ́ àti ìbísọ̀ ìjà tó wá lọ, àyè láti mọ ta, láti mọ lékè, láti mọ ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà, ìjẹ́ pé ayé mi ò tún bẹ̀ kó àdàmú àti ìdààmú, ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, gbogbo ẹ̀ tọ́jà tí mo rà bẹ̀rẹ̀ sí gbà fún mi pátá tí mo sì bẹ̀ ń ṣeré ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ ẹ̀mí mọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ìjìnlẹ̀ fẹ́, ògo ní forúkọ rẹ. Ayé rẹ bàbá, ògo ní forúkọ rẹ, àtúnjọ ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ torí pé ní gbogbo ọjọ́ ayé mi, gbígbòòrò èmi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, gbígbìnlẹ̀ èmi bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ sí tayọ, èmi bẹ̀rẹ̀ sí tayọ, ayé mi ò tó mọ ìdààmú àti kúrò àti ní àtúnṣe mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ipò ọlá, ipò àṣẹ, ipò gíga ni èyí tó ti bọ́ sọ̀rọ̀ mọ́ ní pátápátá, gẹ́gẹ́ bí ti Mọ́dékàì sì jẹ́ dídá padà fún nípa agbára rẹ̀, títí èmi náà ó ti di dídá padà fún mi pẹ̀lú agbára àti àṣẹ. Àwọn tí wọ́n jókòó nípò mi yẹn, ìwọ ti fi ikú sí wọn nídìí kúrò níbẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Mo yìn Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àti ògo forúkọ mo ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́. Olúwa, àní fún gbígbòòrò tí wọ́n bẹ̀rẹ̀ sí bomi gbòòrò, gbígbilẹ̀ tó bomi gbilẹ̀, àní fúnta tó bomi tayọ, àní ṣe tó bomi ṣeré, àní rò ògo tó ga tó lẹ́gbẹ́ tó dójú wọn tó dáfi jọ tó dáfi wé. O ṣé Ọlọ́run ayérayé, ológo jọ gba ọpẹ́ àti ìyìn mi. Mo mọ lóore Ọlọ́run ayérayé, àní fún gbogbo ipò ọlá, ipò àṣẹ, ipò ọba ni, ipò òkè ni, àní tẹ́ pé àní ìwọ tó bomi padà gbà padà, àní tí wọ́n sì bomi jókòó lórí ẹ padà, ìtẹ́ pé gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ tí wọ́n ní kò sí tọ́jọ́ pé ìbòrí jókòó rẹ̀ èkó, àní ìwọ ti fi sí wọn nídìí pátápátá pẹ̀lú iná tó dàpọ̀ mára àti àwọn àti agbára pátá. Ògo ni fún orúkọ rẹ, ètò pé nípa agbára rẹ ni àní tèmi tó gba ipò àṣẹ àti ipò láti ipò gbéga ògo mi padà pátá, àní pẹ̀lú ògo tó ga, àní bẹ̀rẹ̀ sí ní tayọ, ìbẹ̀rẹ̀ sí ní gbòòrò, ìbẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀ sí àṣírí, mo bẹ̀ sí ní kẹsà, mo bẹ̀ sí jórísà nípa agbára àṣẹ rẹ. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Àjùlọ mẹ́ta fún agbára ọpẹ́ àti ní gbogbo ọ̀nà, mo yìn ọ́ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run ayérayé, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ṣògo lórí ìdájọ́ la fìdí rẹ̀ múlẹ̀. Wọ Ọlọ́run àìwọ̀ sáà ti fi rẹ̀ pé àní tó pé àánú rẹ̀ wà ó sì dúró tí ó ṣiṣẹ́ ìfẹ́ pọ̀ jọjọ. Olúwa, àrírótì ìfẹ́ tí ó ní sí àwọn àìdá pápátá tí wọ́n Ọlọ́run àìdá èyí tó ti fọmọ bílẹ̀ kan ṣoṣo fún ìgbàlá aráyé. Bàbá, ṣàánú fún mi, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo orúkọ jáde mi, sọ mi di mímọ́ ní gbogbo tí ṣe orúkọ Jésù àtàsílẹ̀ mi nà tí gbogbo agbára tó fi jọ rẹ̀ dárí jì mí, sọ mi di mímọ́ nínú àánú àti ọ̀fẹ́ rẹ̀ kógo yóò sì mọ jẹ́ bó jẹ́ tẹ̀lé ayé mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Béèrè porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ṣe fún mi ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run. Ayé mi kó tún wà di mọ́ pátá ju bó ṣe di mọ́ ju tàtẹ̀wá lọ. Àní ní ọ̀tún gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo àgbà mo tún tẹnu mọ́ ọ̀yá àìkó di pípa lórí ọ̀rọ̀ ayé mi àti lórí bó ṣe ti wọ́n pátá, èyí tí a ti kọ àbí tá a kọ àbí tá a tún lè mọ́ kọ, ẹni yóò kó wò kó lè wádìí àbẹ́ tí ń bẹ lọ́wọ́ àti ohun tí ń kọ́ àti ohun tí a fi ń kọ́. Olúwa, gbogbo ẹkú di píparí, àìkú tẹ́lẹ̀ lágbára àti kí wọ́n ní aláìnípa kankan lórí ayé mi àti lórí bó ti ṣe tèmi. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà Jésù aṣèfìtì gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Kéde gbogbo tí ṣiṣẹ́ àwọn ẹnìkan níbi ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, gbogbo yóò kó wù kó lè jẹ́ Ọlọ́run tàdúgbò tàgbègbè ní tàwùjọ ni láì àti láíláí wọ àǹfààní tó lè ru àkótó gbọdọ̀ ṣe mọ́ fún wọn. Àní pé parun ó yà kí wọ́n mọ parun sí lójoojúmọ́ ní ọ̀tún lójoojúmọ́, àtẹ̀pá àtẹ̀gbẹ́dẹ kí wọ́n mọ jẹun àtẹ̀pé kí wọ́n mọ náà àti lè rúra àdébí kí wọ́n sọ pé wọ́n tún lè dìde ogun mìíràn mọ́ yálà sí nípa tèmi àbí nípa ogun ṣe tèmi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fi gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀, Ọlọ́run ayérayé. Àìwájà ayé mi, ríjà ayé mi, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀ kí ni àwọn nǹkan tó wà ní ayé mi tí wọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ tí wọ́n lòdì sí, tipá ti kókó ní gbogbo ọ̀nà, ẹ̀yà mú wọn kúrò ní ayé mi. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀, àìwọ́ kúrò ní ayé mi, fọ̀dánù kúrò ní ayé mi, eruku ló kéré jùlọ ọ̀kan gbọ́dọ̀ kúrò ní ayé mi. Ayé mi kò jẹ́ pátá fún ògbà tí inú rẹ ní gbogbo ọjọ́ ayé mi, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, níbi gbogbo, kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti inú ògo rẹ, àní fún gbogbo agbègbè gbogbo. Ẹgbẹ́ bẹ́ẹ̀ débi pé kí ni àmọye gba àwọn ènìyàn tí wọ́n mọ̀ yí padà, àti tí wọ́n sì mọ̀ jẹ́ wọn Jésù Kristi náà àti tí wọ́n sì mọ̀ rìn nínú ìfẹ́ rẹ̀, tí wọ́n sì mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ pẹ̀lú ìtótó dàbí rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà jẹ́jọ́ àṣẹ fún tiwa agbára tó fi jọ ìjọba ọ̀run kọ́mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ ní gbogbo ọ̀nà tó bọ̀ mọ́ dá mi láì dá mi láì lọ, kí n mọ́ ìdá láì gbàgbó ṣe wá lọ, kí n mọ́ ìdá láì bó ti dára níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ní àgbègbè gbogbo, ní gbogbo ọ̀nà, ní gbogbo tí wọ́n bá ṣe. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà Jésù àṣẹ fún tiwa agbára tó fi jọ lọ́run. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀, gbéga ní ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn gbogbo, kí túmọ̀ rí bó ṣe gbà lọ, òkò mi kó tó àmọ́ bí ọ bó ṣe bí ọ, kí túmọ̀ gbilẹ̀ nínú ògùn àtọ́lá àti tóbi àti bó ṣe gbilẹ̀ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Àìrí ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù Kristi Násárẹ́tì ni mo béèrè fún. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni ẹ̀yà wá ṣe fún bàbá Ọlọ́run ayérayé. Àìrí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni a ṣe fún mi Ọlọ́run ayérayé. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ni, ẹ̀jẹ̀ májẹ̀mú, ẹ̀jẹ̀ orúbọ, ẹ̀jẹ̀ tuntun ni, èyí tó sàn fún gbogbo ìgbàlà aráyé ni, èyí tí kò ṣe bàtì tún lẹ́yìn rẹ̀ ni, èyí tí ṣe májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbàlejò ni. Olúwa, àyà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Pátápátá ọ̀yà kejì mímọ́ nínú rẹ̀ nípa agbára àti òrùfẹ́ àtàlẹ́ inú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àìrí pátápátá Ọlọ́run ayérayé bàbá mi mọ́, gbogbo tí ó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo àdára gbogbo pátá ìdánimọ̀ kan nípa mi ni, ọ̀yà kó jẹ́ aláìlágbára, àní kó di pé pátápátá, àti ẹni tí ó kọ́, àtọwọ́ tí ó kọ́, àti ohun tí ń kọ́, àti ohun tí ń kọ́, àti bí táwọn kọ́ ṣe, àti gbogbo ẹkún ó di pé pátápátá ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀sùn kankan àní gbogbo sí láàbọ̀ láti lè nípa lórí ayé mi mọ́sẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yà ṣe fún tiwa tó fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Àìláì àti láíláí gbogbo tí í ṣe ìjọba òkun Sátánì àtàríkè ègún èpè májẹ̀mú gbogbo ẹ̀jẹ̀ gbogbo pátá Tẹ̀pa àìkọ́ mọ̀jọ́ wà tẹ̀pa láíláí àìwọ́n máa fọ́dà àti lè olúwa àkọ́kọ́ mọ̀ sí ṣe fún wọn mọ́ débi pé wọ́n lè gbé láti di ogun mìíràn. Àìlẹ́ tí wọ́n ti ṣẹ́gun tó ti rà tó ti gbà mí làbàbà ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù bàbá ṣe fún bàbá tó fi jẹ́ Ọlọ́run ni ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan ti pàtì kókò àníwájà ayé mi ríjà ayé mi ṣe gbogbo owó ojú òfògo fún Ọlọ́run alààyè, gbogbo tí wọ́n lọ́dún tó wà ní ayé mi, gbogbo ọ̀nà àìláìkú ẹyọ kan ọ̀yà gbé wọn ti gbogbo kó ní ayé mi, ọ̀yà fọ̀dà kó ní ayé mi, eruku kan tó kéré jùlọ àníṣe kọ́mọ̀sì ṣẹ́kù ní ayé mi. Mímọ́ mímọ́ ayé mi kò jẹ́ mọ́ pátá nípa gbàtà ṣe rẹ, mímọ́ mọ́jọ akáyé mi kò jẹ́ mọ́ pátá ṣe rẹ ní gbogbo ojú ayé mi. Ọ̀yà àìkí tí wọ́n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àní fún òwò àti lógo rẹ àní ohun ìdùnnú àwòkọ́ṣe rere fún Ọlọ́run alààyè níwájú ènìyàn gbogbo, àní àwùjọ gbogbo, àní orílẹ̀ gbogbo, àní agbègbè gbogbo, àní ìlú gbogbo pátápátá, àní bí ó kò kiri ní àgbáyé. Wọn bọ́ mẹ̀mí mímọ́ àìkí mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àwòkọ́ṣe àpẹẹrẹ rere paríparí, àìkí mọ́ sì jẹ́ àpèrè sọ́kọ́ tí kì í bọ́kọ̀ lọ ìjọba olú àìkọ́ mọ́ sì bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́ ìdìbò sí ń tẹnu mọ́ Olúwa àní gbogbo yòókù tó lè wà nínú ayé mi àìtí òfò àti fọ́jú wọn lòdù sí àìtí orúkọ Jésù ti pàtì wò ẹ̀yà wọn kò ní ayé mi, ẹ̀yà dáná sun wọn, ẹ̀yà fún dáná kò ní ayé mi, eruku tó kúrò kọ́mọ̀ sí sẹ́kù Olúwa gbogbo wọn pátá ayé kò tí mọ́ pátá fún àti ológo rẹ kébí kiri ìjọba òṣèré kí sèmẹ́jẹ́ ìmọ́lẹ̀ àṣeyọrí rẹ àti òdòdó àmúyangàn fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi. Èrè bọ́mi àti wẹ̀nùmọ́ tún lè jẹ́ Jésù Kristi bàbá ṣe fún ti bàbá tó fi jọ́ Ọlọ́run rẹ ní orúkọ Jésù Kristi nígbà gbogbo lọ́jọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi níwájú ènìyàn gbogbo láwùjọ gbogbo lágbègbè gbogbo. Olúwa máa dá mi láre, àjẹ́ kí mẹ́ta láre gbà kí mẹ́ta láre ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ níwájú rẹ nípa agbára àti àṣẹ níwájú gbogbo ènìyàn gbogbo àìní gbogbo ọjọ́ ayé mi. Ẹ̀yà máa dá mi láre, jẹ́ kí mẹ́ta gbà kí mẹ́ta láre tí bàbá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́ àánú ojú rẹ̀ ìrànlọ́wọ́ rẹ̀ àtàtìlẹ́yìn àti bí àṣírí ọ̀nà rere rẹ̀ àti tènìyàn gbogbo ẹ̀yà kí tó mọ́ ní abóṣe gbà lọ, àkí tó mọ́ ní abóṣe gbà lọ, àkí tó mọ́ ní abóṣe gbà lọ, kí tó mọ́ ní abóṣe gbà lọ. Ayé mi kó tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò, kó tó àmọ́ gbilẹ̀ bó ṣe gbilẹ̀, kó tó àmọ́ ta bó ṣe ayọ̀ nínú ògo tó ga tó rẹ̀ gbẹ́ tó lójú wọn àìnínú bùkún rẹ̀ àti rere àti agbára àti aṣọ rẹ̀. Bàbá ní orúkọ Jésù yà sọ àmì ṣe ìrìbọmi àti ìwẹ̀ tó fún ẹ̀jẹ̀ Jésù Kristi ni ìtọ́sẹ̀ nǹkan wà nìyẹn tí ń ṣe jẹ́ májẹ̀mú tuntun ni ìtọ́ba gbogbo májẹ̀mú gbà nìjẹ́ ni Ọlọ́run bàbá mi mímọ́ àní àìkébè mọ́ olójú rẹ̀ ọ̀rọ̀ fẹ́ ìrọ̀lọ́ àtàánú rẹ̀ tìrànlọ́wọ́ rẹ̀ gbà àti ìnà gbogbo ṣe gbà lọ láti gbogbo wa ìrírí gbogbo ẹ̀kọ́ mọ̀ tèmi lọ́wọ́ àní kọ́ ẹ̀kọ́ sì mọ̀ jẹ́ tèmi ìgbẹ́ ẹ̀kọ́ mọ̀ jẹ́ tèmi ọjọ́ àti òru yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ ni pẹ̀lú ògo tuntun ayé mi kọ́ mọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun àti àrà tuntun lójoojúmọ́ ètò kún fún ọ láti wá tí bàtà agbára àtògo rẹ̀ ẹ̀rí àìlókọ́ tó kún fún ògo tó ga tẹ́lẹ̀ gbẹ́tọ̀ méjì àti wá lọ ìrẹ́lẹ́ mi amókó tó àwọn ṣe pẹ̀lú ògo tó ga jù àti wá lọ àní ayé orúurẹ́ mi akọ́mọ̀ ti fi nípa bàtà pẹ̀lú ògo tó ga jù lọ ní gbogbo ìrànlọ́wọ́ tí ọ̀lẹ́gbẹ́ tó ní tó ga tó kún ọ̀rọ̀ gbogbo àti gbogbo àbóṣe ògo ìkó sì mọ̀ jẹ́ ìbòjẹ́ pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Mò ń fẹ́ àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Túbọ̀ kún mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Wàá túbọ̀ tún nẹ́ẹ̀mí àtàgbára dá sínú ayé mi kọ́ mọ́ jù tàṣí tàṣí tagbára ju bó ṣe ń jò láti ẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run tó ìwọ Ọlọ́run òdodo, agbára àti àkọ́tún iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ju tàtí wàá túbọ̀ tó wàá túbọ̀ tó mi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ọlọ́run àní ju tàtí ẹ̀yìnwá lọ, wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Gbogbo ọ̀nà tó fi jọ wàá túbọ̀ mú kí iná ẹ̀mí àtàwọn kó tó wọ́n jò tàṣí tàṣí tagbára tagbára láyé mo sì jọ lọ. Bàbá àní gbogbo ojú ayé mi àìké mi lè mọ tí olódodo àti lóòótọ́ níwájú rẹ sẹ àní gbogbo ojú ayé àìké mi lè mọ gbé nínú ìfẹ́ àti aṣọ rẹ àní gbogbo ojú ayé àìké mi lè mọ wùwà tó wù ọ́ tó mọ jẹ́ tòun fún Ọlọ́run alààyè àní gbogbo mi lè mọ tí wà múyangàn fún Ọlọ́run alààyè. Bàbá àìtó dẹ́mi mímọ́ àtàgbẹ́dá aṣọ ayé mi sẹ wàá pọ̀ tó mi kí fágbà àti ẹ̀mọ́ rẹ wàá pọ̀ mú iná ẹ̀mí àtàgbà jùlọ ayé mi tàgbàtàgbàtà àti àti bó ṣe jò lọ ní gbogbo ọjọ́ ìbí àìké mi tó mọ tí olódodo àti lódodo níwájú àti níwájú èèyàn gbogbo ní gbogbo ọjọ́ ayé mi àti wá lọ àìké mi tó lè kún fágbà àti tí olódodo àti lódodo níwájú ní gbogbo ọjọ́ ayé mi àti wá lọ. Olúwa bàbá ìgbà yìí kò mọ jẹ́ ìgbà yẹn àmúyangàn fún Ọlọ́run rẹ ànígbà yẹn òdodo fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé mi tó wá bá tó lọ wàá tún náà àtàgbàdá aṣọ ayé mi sẹ wàá tún náà àtàgbàdá aṣọ ayé mi tó wá wí tó wá wí tó lágbára àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Tó bá kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ tí lẹ́yìn àtàgbára yín jù dáadáa tó ń tí lóòótọ́ àti lòdì níwájú Ọlọ́run kò sí ni mò ń tẹnu mọ́. Àní àwọn ọ̀tá rẹ, àwọn tí wọ́n sọ pé kò síbi tó gbégbà, àwọn fúnra ara wọn ni wọ́n fọwọ́ ara wọn ṣe àwọn tí wọ́n para wọn dànù. Tó wá di gbogbo ẹ̀, gbogbo oore tí wọ́n lòdì ṣe ẹ̀wà tó wá ṣe wà tó ṣe kọjá rẹ̀, gbogbo àwọn ètò ìtawà náà gbẹ́sẹ̀ lé yẹn, gbígbà padà yóò di gbàrà padà, gbígbà padà tẹ̀lé-tẹ̀lé láìpẹ́ ẹyọ kan. Gbogbo àwọn nǹkan tó tó gbà padà mọ́ gẹ́gẹ́ bí ti Mọ́dékáì ṣe ṣẹlẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Òun tó bá sá ti yọ fọ̀rọ̀ lé táàdùn àdúrà tó bá ṣe pàtàkì fún ọ dandan kọ́, ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì ni pé ìwọ sá ti mọ̀ gbà fèmí, ó wúlò fèmí ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, túbọ̀ tún mi kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀.
Wàá túbọ̀ tún iná ẹ̀mí àtagbára dánú ayé mi kó sì mọ̀ jù pẹ̀lú agbára àti àṣẹ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ní gbogbo ọ̀nà. Olúwa, kí mi lè mọ lótọ́ àti lódodo níwájú ní gbogbo ọjọ́ ayé mi tó àti wá lọ. Ní gbogbo ọjọ́ ayé mi, àní kí mi má lè kúrò nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀, kí ìmọ́lẹ̀ mi kó tó alẹ́ mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, agbára àti dẹ́bi mímọ́ rẹ̀ mo béèrè fún sẹ́. Ìdá ìgbà àtàgbà ìgbà ayé mi ò tó nǹkan, wàá túbọ̀ tó mi kì í fún agbára àti ẹ̀mọ́ rẹ̀. Àyídá ìgbà àtàgbà ìgbà ayé mi ò jò tó, wàá túbọ̀ tó ìdá ìgbà àtàgbà ìgbà ayé mi tàtí wá lọ. Àyídá àmọye ìlọ́po, wàá túbọ̀ mú ìdá ìgbà àtàgbà ìjò ní ayé mi tàgbàtàgbà sí aṣọ lọ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìkébèlè tí òdodo, àìní gbogbo ọjọ́ ayé mi, àìkébèlè tí ó sọ, àìní wájú àti wájú ènìyàn, àìní gbogbo ọjọ́ ayé mi kébèlè mọ pọ̀ ní okun àti agbára sẹ, àìní láti mọ tí ó àti òdodo níwájú rẹ sẹ, àìkébèlè mọ gbìnrẹ̀ kí ni mọ gbòòrò kí ni mọ ṣàṣeyọrí kí ni mọ pọ̀ ní ògo láti àti omi àtàgbára ní ojoojúmọ́, àìní lótú àti lódodo rẹ bàbá, àìtó ní ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi tàti wá lọ, àtúbọ̀ tó mi kì í fún agbára àti ẹ̀mí tàti wá lọ, àtúbọ̀ mọ mú ní ẹ̀mí àtàgbára jù ní ayé mi tàti agbára tàti wá lọ. Àìní gbogbo ẹ̀kẹ́ mi ló mọ tí ó tàti òdodo níwájú rẹ, àìní gbogbo ẹ̀mí kébè mọ pọ̀ ní okun àtàgbára níwájú láti mọ tí ó tàti òdodo níwájú àti níwájú ènìyàn gbogbo, àìkébè tí mo bu ní ìgboyà tàti wá lọ, àìní láti mọ tí ó tàti òdodo níwájú gbogbo ọjà níwájú ènìyàn gbogbo. Bàbá tún ní ẹ̀mí àtàgbára ayé mi sẹ, ẹ̀yà tún mọ́ mú ẹ̀mí àgbàdúrà ayé mi tàgbàtàgbàtà ṣe ojú àti wá lọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, tún lẹ́mìí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju tàtẹ̀wá lọ. Wàá mọ mú iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé ju ti àtẹ̀yìnwá lọ ní gbogbo ọjọ́ ayé mi. Bóyá gbogbo tí ń ṣe àwọn ipò ọlá, ipò àṣẹ mi, kó di gbígbà fún mi padà. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi àti ìpè mi, ìkólọ́jọ́ pè mí, ó yá kó bẹ̀rẹ̀ sí di gbà padà fún mi bàbá ní gbogbo ọ̀nà. Àwọn ẹni bẹ́ni gbogbo àwọn kàkọ́ mọ́ fowó ara wọn ṣe wọn lórí ọ̀rọ̀ ayé mi pátápátá tó lóko nǹkan ti ṣe tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́tún. Ìgbà túbọ̀ tó iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi tó àti wá lọ sí. Àìrí agbára àti ẹ̀mí mi òjò tó, wàá túbọ̀ tó iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi sẹ́. Òyà túbọ̀ mú iná ẹ̀mí àti agbára jò ní ayé mi tagbátagbá àti àti wá lọ. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára jò ní ọ̀nà àmọye ìlọ́po tí kò lọ́kà, tí kò lẹ́gbẹ́ tó lójú wọn, ìtí kò sí kòtà, tí kò sí ròyìn tẹ́gbẹ́ ayé mi tàti wá ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ̀, bàbá mi, ní gbogbo ojú ayé mi, bàbá, àìkí tó ajá agbára ìbò ìjẹ́ agbára lọ, àìkí tó máa pọ̀ ní àpáta àti ọmọ ìjọ lọ, àìláti mọ gbilẹ̀ ní ògo, àìláti mọ tayọ ní ògo, gbogbo tí ṣe àwọn ipò ọlá, ipò àṣẹ, ipò ìgbéga, ipò ògo mi rẹ̀ àìpátá àìkójúgbà àpáta ní orúkọ Jésù, àìkójúgbà àpáta ní orúkọ Jésù, àìkójúgbà àpáta ní orúkọ Jésù. Àìgbogbo àwọn tí wọ́n para ní àrí àjọ náà nínú àpáta, àìkú wọn padà sípa nípa ìmọ̀ àti tara wọn, àìkú wọn bẹ̀ ṣubú nípa ìmọ̀ àti tara wọn sẹ. Olúwa, àìní kó sọ nípa ìṣúra nípa ìmọ̀ àti tara wọn. Bàbá, tó ní ẹ̀mí àtàgbẹ́dá fún ayé mi, àmọ́ mú ní ẹ̀mí àtàgbẹ́dá jù náà nípa ìmọ̀ àti tó fi tọ́lọ́ náà. Àìgbogbo tí sá àwọn ipò ọlá, ipò ògo, ìgbéga mi pátá, àìkójúgbà àpáta nípa àgbàdà ṣe àìkójúgbà nípa àgbàdà ṣe àìdígbà tàbí àkóso bẹ̀jú ló fi nínú àánú àti òfẹ́ rẹ̀ ṣe. Olúwa, gbogbo àwọn tí wọ́n padà ní ìkànnì àní búburú ni àìkóso bẹ̀rẹ̀ nípa ìmọ̀ ìsìtara wọn, ògo ìkóso bẹ̀rẹ̀ jẹ́jẹ́ àìgbogbo kó lè kó sì tẹ́mi nípa àgbàṣe rẹ̀. Bàbá, àìsùn èkó tó ní ẹ̀mí àtàgbàṣe ayé mi, àtúbọ̀ kí mi fún agbára fún ní àgbàdà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tún lẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi. Gbígbòòrò ya kí a mọ gbòòrò, gbígbìnlẹ̀ kí mọ gbilẹ̀, títayọ kí mọ tayọ, lékè kí mọ lékè sáà tí gbogbo agbára tó fi sọ̀rọ̀ nínú ògo tí ọ̀lẹ́gbẹ́ tó lójúmọ̀ tó nákàwé. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ rẹ̀ mi pẹ̀lú ògo tí ò náfijọ́ tó nákàwé ya kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo rere mi kó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi nípa agbára tí a ṣe pẹ̀lú ògo tó lọ́ka tó nákàwé tó lẹ́gbẹ́ tó lójúmọ̀. Ya tún lẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé tí gbogbo agbára tó fi sọ̀rọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ dà. Olúwa, túbọ̀ tó wọn gbé wọ̀, Olúwa, túbọ̀ tó mi kì í fún agbára àti lẹ́mìí àti wọn lọ. Àìní lẹ́mìí mímọ́ rẹ̀ dà. Bàbá, túbọ̀ tó lẹ́mìí àti agbára dá sọ ayé àti wọn lọ. Túbọ̀ mú lẹ́mìí àti agbára ìtùnú ẹ̀mí àti agbára àti wọn lọ. Nítorí wípé kí ni láì ṣe agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ ní ayé mi, Olúwa, àní gbogbo nǹkan orí wọ̀nyí kò lè ṣeé ṣe. Bàbá, àní tún mi kì í fún agbára àti lẹ́mìí rẹ̀. Túbọ̀ tó lẹ́mìí àti agbára àti wọn lọ. Túbọ̀ mú lẹ́mìí àti agbára ìtùnú ẹ̀mí àti agbára àti wọn lọ. Lórúkọ Jésù Kristi. Ẹ̀yà ní gbígbòòrò, ẹ̀yà kébì kí n mọ gbòòrò nínú ògo. Àní gbígbìlẹ̀, kébì kí n mọ gbilẹ̀ nínú ògo. Àní lọ́lá, kébì kí n mọ lọ́lá sí nínú ògo. Àní ṣàṣẹ, kébì kí n mọ ṣàṣẹ tọ́ka ní ògo jùlọ. Gbogbo rẹ̀ mi àní pẹ̀lú agbára àti àṣẹ pẹ̀lú ògo tó wà kó bẹ̀ sí wá sí mi ṣe kó sì mọ jí kí n mọ tí àṣẹ lórí rẹ̀. Àní gbogbo rẹ̀ mi akọ̀bẹ̀ jí fún nípa agbára àti àṣẹ àti nípa agbára àti àṣẹ rẹ̀. Àní túbọ̀ tí lọ́rọ̀ nípa agbára àti àṣẹ ògo tó ga jùlọ. Àní tayọ, kébì kí n mọ tayọ, lékè kébì kí n mọ lékè sàgbégbòrò kébì gbòòrò. Àní jọ̀rọ̀ kébì kí n mọ tí òrí sáré gbogbo jáde bí ọ̀tún ọ̀tún lọ́pọ̀lọpọ̀ sí nípa agbára àṣẹ pẹ̀lú ògo tó ga pẹ̀lú rẹ̀ tóbi àtagbára rẹ̀ ṣe. Bàbá, àti pé agbára rẹ̀ láìsí agbára kò ló wọn kò lè ṣe àtúnmí.
Kì fún agbára rẹ, á tún mi kì fún lẹ́yìn mẹ́ta wẹ́rẹ́, á túbọ̀ tún lẹ́yìn mẹ́ta wẹ́rẹ́, á túbọ̀ kún fún agbára mẹ́ta tó lọ lórúkọ Jésù Kristi. Láti bọ̀ bá tún lẹ́yìn mẹ́ta wẹ́rẹ́ yìí, láti bọ̀ bá tún lẹ́yìn mẹ́ta wẹ́rẹ́ yìí, láti bọ̀ kún fún agbára lẹ́yìn rẹ àti bá bá fún lẹ́yìn lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ pátápátá ju tàtẹ̀wá lọ. A túbọ̀ sọ mi di àpáta dìgbòlù, iná àtàjòrò láti mọ kọlù, láti mọ lọ́lúlú, láti mọ jóru tẹ́rútẹ́rú. Èyíkéyìí tó bá kọlù mi, kó mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tó ní ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi. Láti mọ mú ọjọ́ pẹ̀lú agbára àti aṣọ tó gẹjọ nínú rẹ pátápátá, sọ mi di àpáta dìgbòlù, iná àtàjòrò láti mọ kọlù, láti mọ lọ́lúlú, láti mọ jóru tẹ́rútẹ́rú. Èyíkéyìí tó bá kọlù mi, àìkọ́ mọ fọ́ tútú, àìtọ́ akọlù tẹ́mi kọ́ mọ fọ́ tútú nípa agbára àti àṣẹ rẹ tó ga tí ò lè pẹ́ tó lè dùn wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Olúwa túbọ̀ tún mi kì í fún agbára àti iná ẹ̀mí rẹ. Iná ẹ̀mí mímọ́ àti ẹ̀ní agbára rẹ dà. Ọ̀yá túbọ̀ tún wọn dá sínú ayé mi àti wọn lọ. Wọ́n á túbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣẹ àti wọn lọ. Àìnínú rẹ pátápátá yà sọ mi di àpáta dìgbòlù. Àìnínú rẹ pátápátá sọ mi di ní àtàjò nínú. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lọ́lọ́, láti mọ jóru tóru tóru. Èyíkéyìí tó bá kọlù ẹ̀ akọmọ fọ́ tuntun. Àìtọ́ tó bá kọlù owó kan tèmi kọ́ mọ fọ́ tuntun. Gbogbo tí ń ṣèjọba òkú sẹ́tánà dàríkà àti ìbùkún àti ìlú àgbo pátá ní orúkọ Jésù Kristi. Bàbá àrètò lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ aṣọ ayé mi sẹ́. Àìwá mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣẹ tó lè tó lójú ọjọ́. Ọ̀yá inú rẹ̀ sọ mi di àpáta ìgbòlù ní àtàjọ pátá nínú rẹ̀. Àì láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru tóru tóru. Èyíkéyìí tó bá kọlù àbí okó tó yá kọ́ mọ fọ́ tó láì ní àṣẹ kankan. Àti gbogbo agbára ní tó fi jẹ́ gbogbo tó fi jẹ́ lọ́rùn rẹ̀. Bàbá tó lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ayé mi. Ọ̀yá tó mi kì í fagbá àti lẹ́yìn rẹ̀. Sọ mi di àpáta ìgbòlù ní àtàjọ rẹ̀ pátá ní orúkọ Jésù. Ọ̀yá tó sọ mi di àpáta ìgbòlù ní àtàjọ rẹ̀ pátá ní orúkọ Jésù. Àìnípa agbára àti tẹ̀ mọ́ rẹ̀ àní ṣe ṣe. Ọ̀yá tó mi kì í fagbá láti tó lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ayé mi. Ọ̀yá sọ mi di àpáta ìgbòlù ní àtàjọ rẹ̀ pátá ní orúkọ Jésù. Láti mọ kọlù, láti mọ lòló, láti mọ jóru tóru tóru, gbogbo agbára tó fi jẹ́ ògo Jésù mọ̀ jẹ́ ìbò jẹ́ tẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, tún mi kì fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Wàá túbọ̀ tún iná ẹ̀mí àtàgbára dá sínú ayé mi ti gbogbo agbára ẹni tó fi jọ lọ́rùn. Kó a mọ mú wọn jò ní àmọye ìlọ́po tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò lókà, tí kò sáfi, tí kò láfi, tí kò láfijọ́. Ọlọ́run, ní gbogbo ọjọ́ ayé mi, kí tó wá jẹ́ ẹ̀rù bàbá ńlá ẹ̀rù nínú rẹ àti jìnnìjìnnì bàbá ńlá jìnnìjìnnì nínú rẹ, ìtí ń gbé ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi, ìjẹ́ pé kí ni ẹnikẹ́ni kò tún lè ṣe láti mọ ìjẹ́ ìlà àbínà pé kí ìtọ́ bá dán wò, àdán tán ní ọmọ tán, àmọ́ fọ ara rẹ̀ ṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ọba, ẹ̀yà túbọ̀ gbé wọ̀ mí ní ọ̀tún àti máa lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ẹ̀yà wá túbọ̀ tún wọn dá sínú ayé ìtúbọ̀ agbára tó fi jọ́ lọ́dọ̀ àti máa lọ. Olúwa, ẹ túbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ jò ní ayé mi pẹ̀lú àṣẹ, pẹ̀lú agbára tó ga jùlọ, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lóyún, tí kò nákàwé, tí kò láwùjọ, ju àti máa lọ ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìní gbogbo ojú ayé mi nínú rẹ̀, wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì ńlá, àyè tó jẹ́ bàbá ẹ̀rù àti jìnnìjìnnì, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi. Ìjẹ́ pé àní ẹnikẹ́ni kì yóò tún ṣe àní àti ìjọ ìjọba àbí ní àfikún fún mi mọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ jọ́ bí àbí ní àmọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni yóò ẹni tó bá dán wò sẹ́, agbára yóò tó bá dán wò sẹ́, àìsẹ́ àpò ara ṣègbè nípa ìmọ̀ àti tẹ̀lé rẹ̀, aṣubú nípa ìmọ̀ àti tẹ̀lé rẹ̀, á sì rún dànù àtúnwò àtàbà àti gbólé rẹ̀ pápá gbogbo lórúkọ Jésù Kristi. Bàbá tó ní ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá tó ayé mi sẹ́, ẹ̀yà tó bọ̀ tó mi kì í fagbára àti ẹ̀mọ́ rẹ̀, àìní rẹ̀ tó bọ̀ sọ mi di ẹ̀rù ńlá bàbá ẹ̀rù, àìní jìnnìjìnnì ńlá bàbá ńlá jìnnìjìnnì nínú rẹ̀, ìjọba wọ ní ẹ̀rù, àìní wọ ní jìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi, ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì gbogbo àtà, àìní tó ń gbé gbogbo ẹ̀rù gbogbo mi, àìní tó gbogbo jìnnìjìnnì gbogbo mi, àìní láyà tẹ́lẹ̀, àìní ẹnikẹ́ni àbí agbára àbí ìjọba kò tún gbọdọ̀ ṣe láti bọ̀ ìjọ ìlà àbí ìnira àbí ìdíra kò tó fún mi, àbí fún òun kò ṣe tèmi, èké tó bá dán wò sẹ́, àdótọ́ yóò mọ̀ tí àní àmọ́ ṣubú nípa ìmọ̀ àti ìtara rẹ̀ sẹ́, ìwà agbára tó fi jọ yóò orúkọ Jésù Kristi. Bàbá tó mi kì í fún agbára tẹ́lẹ̀ mẹ́rin, àtúbọ̀ tún lẹ́ẹ̀ máa gbàgbọ́ ayé mi, ẹ̀yà sọ mi di ẹ̀rù náà àti jìnnà pátá nù ẹ̀ tí wọ́n agbára tó fi jọ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún mi kì í fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Túbọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dágbára ayé mi tó àti wá lọ. Gbogbo tí ń ṣe ọkọ mi, ẹ̀tọ́ mi, pè mí tèlítèlí, gbogbo ibikíbi tó kù sí kò jí gbà para. Gbogbo tó tún lè wà gẹ́gẹ́ bí ìdíwọ́, ìdènà àbí àtakò àbí ìgbè àbí ìdè Àbí ìgbèkùn kó gbiná dànù láì kò sí ibi kankan. Ìtòpọ̀ ọ̀rọ̀ sáà ni pé ìwọ ti dá mi tògótògó, tèmi láti máa lékè sá, tèmi láti máa jẹ́ orí sá, tèmi láti máa pọ̀ ní ìbùkún àti láti wá sí pé ire àti àánú ni tèmi tó gbọ́ tẹ́tẹ́ mi ṣe ìwájú lójú àwọn ọ̀tá mi, àwọn sì dòrò mi, àgọ́ mi sì kó àpò wọn sílẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní ọ̀tún. Ẹ̀yà tóbi kì í fún agbára àti ẹ̀mí rẹ̀. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ẹ̀yà tó bọ̀ tún wọn dá sọ ayé mi tó àti wọn lọ. Wàá tó bọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣẹ tó ga jùlọ tó lè gbẹ́jọ àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àyè gbogbo tí ṣe ọgọ́ mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àgbò tí ṣe àwọn ìpè mi ní gbogbo ẹ̀yà kọ́bẹ̀ ti wọlé tó mi báyìí, àkọ́bẹ̀ ti bá fún mi tèlé tèlé, àkọ́bẹ̀ ti wọlé tó mi bá, àkọ́bẹ̀ ti bá fún mi tèlé tèlé. Àyè tẹ́ gbọ́ ògo àwọn ará ìgbà tí wọ́n kúrò tí wọ́n tó fi wọlé. Pátápátá àkọ́bẹ̀ ti bá, àkọ́bẹ̀ ti wọlé fún àtẹ̀lé tèlé ní orúkọ ti Jésù Kristi. Ìwọ Ọlọ́run atóbi jùlọ, ìwọ Ọlọ́run alágbára jùlọ sẹ́, ẹ̀yà àìtúbọ̀ tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà àti ayé mi àti wọn lọ, àtúbọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbàdà jù ní ayé mi àtàgbàdà àti wọn lọ, àtúbọ̀ tó mi kì í pàgbà àti nẹ́ẹ̀mí àtàgbàdà wọn lọ ní orúkọ Jésù. Àgbogbo tó lè máa jẹ́ ìdè, àgbogbo tó lè máa jẹ́ ìgbèkùn, gbogbo tó lè máa jẹ́ àtakò àbí ìnira ni, àìtí lè jẹ́ àìkó gbiná náà àkóso mi kankan, àkó gbiná náà àkóso lọ́dọ̀ jíjẹ nítòsí ní àkó gbiná náà àkóso mi kankan, àìgbogbo agbára ìkókò tó lè àìkó gbiná náà àkóso mi kankan ní orúkọ Jésù Kristi. Bàbá àyè dẹ́ẹ̀mí àtàgbàdà tó dá sórí mi, gbogbo tí ń ṣògo mi, àkójú àgbàdà tẹ̀lé tẹ̀lé, mo sí àwọn tó lè àkójú àgbàdà tẹ̀lé tẹ̀lé, àyípa agbára ṣe nínú ayọ̀, àlàáfíà àtẹ̀míwá ìtura, àkóso mọ̀jílò òfin nípa agbára ṣe rẹ̀, àní pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àti tó dẹ́ẹ̀mí àtàgbàdà tó dá sórí mi nínú ayọ̀ àtàgbà àtẹ̀mí gígùn àti ìtura àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn, òyà àní ògo mi àṣírí mi, àkóbẹ̀ tí lófin nípa agbára ṣe rẹ̀, ògo sì mọ̀ jẹ́ tẹ̀lé àti orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún lẹ́mìí mímọ́ àtàgbára ìdásùn ayé mi. Ìkórè ayọ̀ tí ò ní lódiwọ̀n tí ò lẹ́gbẹ́. Ìyá kọ́bẹ̀ sì di kó fún mi ti gbogbo agbára tó fi tọ̀nà ní gbogbo ọ̀nà. Ètò fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá àti tó bẹ̀ jáde kò ní sí láti bá débi wípé kíni àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn gba ènìyàn tí wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Èyí tí ayé tí wọ́n yóò ti mọ̀ gba yípadà rere. Ètò tó wá dàbí rẹ̀ pé ògo tẹ́nikẹ́ni orí lónìí nínú ọ̀ràn mi, oore tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, àṣírí tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, fún mi, ìyá kọ́bẹ̀ sì di ṣe báyìí lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà láì múni àkàkàrà ní nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, tẹ̀mí gígùn àti ìrora pẹ̀lú agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára sílẹ̀ mọ́ mo béèrè fún Ọlọ́run ayérayé. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́tún Ọlọ́run ayérayé. Ọ̀yá tó bọ̀ tóbi kì í fún agbára sílẹ̀ mọ́ rẹ̀. Wàá tó bọ̀ tó ní ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Wàá tó bọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣẹ tó ga tó ìgbẹ́ tó lójú wọn. Tí gbogbo agbára tó fi tọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀nà bàbá bẹ̀mí mímọ́. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Èyí tí kò lẹ́gbẹ́ tí kò dóbẹ̀ tí kò dàbí tí dàbí jọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Èyí tó ga jọ tó dàbí tó tóbi jọ. Èyí tó pọ̀lọpọ̀ bùkún ògo láti wá tí ó bá tagbára rẹ̀. Àìtọ́bẹ̀já kò sí láti bá bàbá àkọ́bẹ̀ tí kò fún báyìí, àkọ́bẹ̀ tí kò fún báyìí, àkọ́bẹ̀ tí kò fún báyìí, àkọ́bẹ̀ tí kò fún báyìí ní orúkọ Jésù Kristi. Àìdítọ́ àìṣẹ́ kúrò àìlọ́pàá àṣẹ oríire gbogbo àkọ́bẹ̀ tí ti nípa agbára àṣẹ rẹ̀. Ọ̀yá àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà àmọye àwọn gba àwọn ènìyàn, àìkú tí mo náà fọdà sí jàǹfà nínú rẹ̀. Ìjà yìí tí wọ́n ní àyè ó sì mọ gba yípadà rere, láti mọ yípadà sí ọ, láti mọ yìn ọ́, láti mọ fi ayọ̀ lójú àìní gbogbo ayé wọn sẹ́. Èyí tó ògo sì mọ jẹ́ tó nípa gbogbo ní gbogbo gbogbo ní orúkọ Jésù Kristi. Ògo tẹ́nikẹ́ni lójú rẹ̀ mi, òòrè tẹ́nikẹ́ni òṣèré rẹ̀ mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣèré rẹ̀ mi, àìnípẹ̀lẹ̀ àkọ́bẹ̀ já sọ̀rọ̀ láti mọ̀ ṣe, àkọ́bẹ̀ já sọ̀rọ̀ láti mọ̀ ṣe, ògo ọgbọ̀n jẹ́ tiwọn lọ́wọ́ ayé, àìnípẹ̀ kí bẹ́ẹ̀ jẹ́ àwọn kọjá tó wà òdùdó àwọn ọmọ kan, àìnípẹ̀ gbogbo ní orúkọ Jésù tó ògbà sí orúkọ rẹ̀, àìnípẹ̀ jẹ́ gbogbo wa lórúkọ Jésù, àìní tó dẹ́ mẹ́ta bọ́lá ayé mi sẹ́, ẹ̀yà tó dẹ́ mẹ́ta bọ́lá ayé mi sẹ́, ẹ̀yà àìní tó mú dẹ́ mẹ́ta bọ́lá jù lẹ́yìn tó bá ta sẹ́ gbọ́gbọ́gbọ́, ìkórè àìtọ́ lẹ́gbẹ́ tó lójú wọn, àti wọn akọ́bẹ̀ tí kò fún nípa ìkórè àìtọ́ lẹ́gbẹ́ tó lójú wọn, àkọ́bẹ̀ tí kò fún tó bá tó jọ náà, àdìgbò kébì kí mọ̀ gbòó nípa agbára kébì tí mo dá nípa agbára ṣe kí tí mo lóko tó ẹgbẹ́ tó lójú wọn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń béèrè fún agbára rẹ, iná ẹ̀mí mímọ́, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi àti ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ. Lápapọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Ní àpapọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Ní ojoojúmọ́, ní gbogbo ọjọ́ ayé mi, ní ọ̀tun ní ọ̀tun, kí tí wọ́n mọ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjà ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí ẹni gbogbo àwọn kan ènìyàn. Ní gbogbo ọ̀nà, ní ọ̀tun ní ọ̀tun, ní ojoojúmọ́, kí n máa jẹ́ akíyọlẹ́nu, akíní, akígbógun tí akídínà ìtakò, akínilára ní gbogbo ọjọ́ ayé mi. Ẹ̀yà ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi, ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Àṣírí ayọ̀ rere kó tó wọ́n jẹ́ tèmi, kó ògo yìí kó tó wọ́n jẹ́ tèmi, jẹ́ tìrẹ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àìnínú ìfẹ́ àṣírí tó ga tóbi jùlọ ni. Mo béèrè fún agbára rẹ̀, àìní mo béèrè fún ìdẹ́mi mímọ́ rẹ̀, mo béèrè fún àṣẹ rẹ̀, mo béèrè fún ìre rẹ̀, mo béèrè fún májẹ̀mú rẹ̀, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ̀ nù lápapọ̀ ní orúkọ Jésù Kristi. Àfi dìmí ní àmúlẹ̀ agbára ọ̀tun, àìdàpọ̀ yà fi dìmí ní àmúlẹ̀ agbára ọ̀tun sẹ́ ní orúkọ Jésù, àfi dìmí ní àmúlẹ̀ agbára ọ̀tun, àìdàpọ̀ yà fi dìmí ní àmúlẹ̀ agbára ọ̀tun, àìdàpọ̀ yà fi dìmí ní àmúlẹ̀ agbára ọ̀tun tí ọ̀gá tó lè gbẹ tó lè tóbi jùlọ sẹ́ ní gbogbo ojú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kí tó wá jẹ́ ohun àríṣà àríjìrìjì àtẹ̀rù náà àrí fún gbogbo àwọn oníbẹ̀rẹ̀ búburú, àrí gbogbo ojú àmì kí tó wá jẹ́ ohun àríṣà ẹ̀rù àti jìnnì dákọ́dákọ́ fún gbogbo àwọn oníbẹ̀rẹ̀ búburú, àwọn àìní àwọn oní búburú ni olùwà ní gbogbo ojú àmì àkíyá jẹ́ akíyọ lọ́nà akíní àkí gbogbo akíndí lọ́nà àti fọ ọkọ̀ owó àti ṣe nǹkan rẹ̀ ní àìníbẹ̀ Olúwa ní gbogbo àjọ àti ní orúkọ Jésù àní gbogbo àmì kí n jẹ́ àkíyọ lọ́nà akíní àkí gbogbo akíní lọ́nà akíndí lọ́nà àkítàkù àyà àti fọ ọkọ̀ nǹkan rẹ̀ ní fífi mi Olúwa ní gbogbo àmì ní orúkọ Jésù Kristi. Bàbá àyè orí àyà gbogbo ìgbéyàwó gbogbo àìṣeré gbogbo àkóso bàjẹ́ tèmi tó àti bá gbogbo jẹ lọ àti gbogbo àti gbogbo gbogbo ojú ayé mi náà àti bá ní ìbùkún ní ògo àti tí wọn pọ̀ ní ògo àti gbogbo ọjọ́ mi orúkọ Jésù àti gbogbo ọjọ́ mi àṣírò ìgbéga ìbùkún ìgbéga àní oore gbogbo àní ògo tó kájọ akéwì kí mo pọ̀ sínú ẹgbẹ́ mọ́sá ṣúlẹ̀ tó àgbẹ̀tò ní orúkọ ti Jésù Kristi. Àní bàbá àní ògo òun lákòóso bàjẹ́ tẹ̀lé gbogbo ojú ayé mi jẹ́ tẹ̀lé àní kò tó bàjẹ́ tẹ̀lé gbogbo jẹ́ tẹ̀lé gbogbo ẹ̀yin àìkú tó àmọ̀ kún fún ògo tó kájọ tó àti lọ àní kébì kí tó ká tó wà bí ròyìn tó bàtà bá àtòkò rẹ̀ láti mọ gbogbo rẹ̀ ká bàbá àní tì mí ní àmúlẹ̀ agbára rẹ̀ sẹ́ ẹ̀yà tì mí ní àmúlẹ̀ agbára rẹ̀ sẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi àní májẹ̀mú rẹ̀ ọ̀rọ̀ tó ẹgbẹ́ sọ̀rọ̀ àní ìre rẹ̀ àṣẹ rẹ̀ àní bẹ́ẹ̀ ni agbára sílẹ̀ mi wíwẹ́ àní àpọ̀pọ̀ yà fi dì mí ní àmúlẹ̀ agbára ọ̀tún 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 àní gbogbo ojú àṣẹ mi yà kí tó mọ pọ̀ ní agbára àṣẹ rẹ̀ àní tó mọ jẹ́ ohun àrísí àti ẹ̀rù láti jìnnà àní fún gbani bẹ́ẹ̀ gbogbo àní bẹ́ẹ̀ gbogbo àní kí gbogbo dàbí kejì àkìyọ́lá àkìyọ́lá àkìgbókò àkìyọ́lá àkìdẹ́nà àkìtàkùn àní fún rẹ̀ náà ní gbogbo ṣe tèmi pẹ̀lú àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kí tó àmọ́ ṣàṣeyọrí tó ká tó rẹ̀ tó rẹ̀ kó gbogbo tó mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ ní gbogbo ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàtàgbà sínú ayé mi. Àwọn wo ni wọ́n wà ní ipò tó yẹ kí n wà? Àwọn wo ni wọ́n wà lórí àga tó yẹ kí n ti jókòó? Kí ikú kó ṣí wọn nídìí kí n gba ipò mi padà. Ọlọ́run, kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátápátá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà, kí ògo yóò sì mọ jẹ́tẹ̀ ju bó ṣe jẹ́ tìlọ nínú ayé mi. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Àdúrà dada ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Nítorí pé ìdánilójú wà fún mi bí wọ́n bá sọ̀rọ̀ tó wà sọ̀rọ̀ sí ayé mi sẹ́, àìní ohun gbogbo àìní òrò tuntun ayé mi sẹ́. Olúwa súre sínú ayé, sọ̀rọ̀ àtàgbára sínú ayé ní orúkọ Jésù Kristi. Òyà àwọn wo ni wọ́n wà ní ipò mi àti yẹ kí n wà, àyè tí wọ́n fi yàn mí tí mi fà nípò tí yẹ kí n wà sẹ́. Bàbá àyè fi kú àtàrà ṣì wọ́n nídìí, ikú àtàrà kó ṣì wọ́n nídìí. Olúwa súre sínú ayé mi, àní kú àti àyà kó ṣì wọ́n nídìí. Òyà àyè kí n gba kòmí padà báyìí, àyè kó ti gbà pátá, àyè kó ti gbà pátá, àyè kó ti gbà pátá. Àyà ní orúkọ Jésù Kristi. Òyà àyè gbogbo tí ṣe ìṣeré àyè òbí akọ́bẹ̀ jẹ́ sọ̀rọ̀ fún láti mọ̀ síbẹ̀, àyè gbẹ̀gẹ̀ àkọ́bẹ̀ tẹ̀ mí lọ pátá ní orúkọ Jésù Kristi. Bàbá súre sínú ayé mi sẹ́, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Àyè gbogbo àwọn tó wà ní ipò mi sẹ́, àyè tí wọ́n fi ṣe, tí wọ́n fi ṣe, tí wọ́n fi ṣe, tí wọ́n fi yọ àyọ̀yọ̀, àyè tí èmi tí mi wà mí tí wà tí ọ̀tẹ̀ mi lọ́rùn. Bàbá àyà kó kú dànù, ikú àyà kó ṣì wọ́n nídìí, àyè kó ṣì wọ́n nídìí, ẹ̀yà kí mi gbà kó padà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ikú ṣí Hámánì nípò, a gba òkà ọwọ́ rẹ̀ kú, èyí tó fi ń ṣe igbákejì ọba tó fi ní pàṣẹ bó ṣe wù, àfi fún Mọ́dékàì. Èyí tó túmọ̀ sí pé tí Hámánì ò bá kú, ipò yẹn Mọ́dékàì ò lè débẹ̀, àfi kí Hámánì ò kú. Ilé Hámánì àfi jíkì Mọ́dékàì, nítorí pé kí ni Mọ́dékàì Hámánì kú. Ìyẹn ni pé kí ni ipò kan wà tó yẹ kó jẹ́ ipò rẹ, ipò kan wà tó jẹ́ ipò rẹ tó yẹ kó wà níbẹ̀, ṣùgbọ́n àwọn kan fi agbára òkùnkùn wọ́n fi wà níbẹ̀. Ọ́ bẹ́ẹ̀ nítorí pé ìwọ gangan àbí mi gangan ẹ̀yìn tí gbàdúrà tó yẹ kí n gbà kò jẹ́ kí n lè gba ipò yẹn padà. Kó tó pé Hámánì ẹ̀ Mọ́dékàì gba ipò yẹn padà, ọmọ kọ́kọ́ gbàdúrà ké pe Ọlọ́run, Olúwa gbà wá lọ́wọ́ Hámánì. Òun ò gbàdúrà fún ipò lọ́wọ́ Hámánì tí ń wá ẹ̀mí mi àti àwọn ènìyàn mi. Àdúrà tó gbà nù.
So ó ṣe ṣe bóyá àdúrà tí ó yẹ kí wọn náà gbà ló ti gbà, bóyá àdúrà tí ó yẹ náà ló ṣe kí ni o gbọ́dọ̀ gbà. Àwọn wo ló yẹ kó kú, àwọn ló yẹ kó ṣídìí dànù, àwọn ló yẹ kó wó lò kí èmi lè gba ipò mi padà, kí gbogbo tí ń ṣe tó mi kó lè padà tẹ̀mí lọ́wọ́ padà. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, gbogbo wọn pátápátá láì kú ẹyọ kan àti ilé àtọ̀nà wọn, wọn bẹ́ẹ̀ sì ní kú dànù, kó bẹ́ẹ̀ sì ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àìní ipò mi, àìní ta ló wà níbẹ̀, àìní àwọn ẹ̀tọ́ mi, ọwọ́ ta ló wà, àìní àwọn olóyè kú ó kú dànù, àwọn olóyè kú ó ṣòfò dànù, àwọn olóyè kú ó dùn dànù, àìní kí èmi lè gba ipò mi padà, àìní kí èmi lè gba bó ti tọ́ mi padà, àìní kí bó ti ṣe kọ́ lọ́jọ́ bẹ̀rẹ̀ kó lè pàtẹ́mi lọ́ padà ní orúkọ Jésù Kristi náà tàyè. Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà gbogbo wọn, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ní kú dànù báyìí, ẹ̀yà gbogbo kó bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù báyìí, ẹ̀yà gbogbo kó bẹ̀rẹ̀ sí ní rún dànù báyìí, ọ̀yà àìní ewé àti gbogbo agbára pátá, àìní kó bẹ̀rẹ̀ sí ní soko báyìí ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àìní gbogbo àwọn tí ó yẹ kó kú dànù, àìní gbogbo àwọn tí ó yẹ kó ṣòfò dànù, àìní gbogbo àwọn tí ó yẹ kó rún dànù, gbogbo agbára àìní tí ó yẹ kó tó kú pátápátá yẹn, àìní kí èmi kiri gba ipò mi padà, àìní kí èmi kiri wà kó lè tẹ̀mí lọ padà, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní kú dànù báyìí, àkó bẹ̀rẹ̀ sí dànù báyìí, àkó bẹ̀rẹ̀ sí dànù báyìí, àkó bẹ̀rẹ̀ sí bàjẹ́ báyìí, àkó bẹ̀rẹ̀ sí soko báyìí, àkó bẹ̀rẹ̀ sí dànù, kó bẹ̀rẹ̀ sí dànù, kó bẹ̀rẹ̀ sí kú dànù báyìí ní orúkọ Jésù ti bàbá, àìní ipò mi àkójú bàbá pátá, àìní kí gba ipò mi padà, àìní gbogbo kọ́ lè kó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ padà, àìní kí gbogbo rẹ̀ ṣeré kí bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo, àìní kí bẹ̀rẹ̀ sí gba ìpàṣẹ kí bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo, àìní ọlá sí tó bá gbàgbà àti wà lọ́pàá ní orúkọ Jésù. Àìní ògo tẹ́kẹ́ lórí ọkọ̀ bẹ̀rẹ̀ sí lómọ orí tẹ́kẹ́ lórí sínú ọkọ̀ bẹ̀rẹ̀ sí mọ́ ìgbẹ́ kò ní ọkọ̀ bẹ̀rẹ̀ sí fún mi ní orúkọ Jésù Kristi. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sí rẹ sínú ayé mi ní gbogbo ojú ayé mi, kí èmi tún lè mọ jódodo bó jódodo bí wà nínú ìjólódodo mi yẹn. Bàbá, gbígbòòrò kémi kí n mọ gbòòrò, gbígbìnlẹ̀ kí n mọ gbìnlẹ̀, títayọ kí n mọ tayọ nínú ògo. Gbogbo ìjọba kíjọba tágbára àti gbígbọ́ kígbọ́ tó lè wà nídìí wípé kò sí tọ́jọ́ wípé igbe mi àti làkàkà mi níwájú rẹ asán ní ọmọjà sí ìlérí àti májèmọ́ ìwà sí mi ṣọlá mi, kọ́mọ tí ó kú, kọ́mọ tí ohun tí a gbégbìn, àní kọ́mọ tí ohun tí a wá tá a kò lè rí mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìrè rẹ ni mo béèrè fún o. Olúwa súre sínú ayé mi, ọ̀rọ̀ àṣẹtágbára ni mo béèrè fún ọ, sọ̀rọ̀ àṣẹtágbára sínú ayé mi sẹ. Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àṣẹtágbára sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìní gbogbo tí tó bẹ yà kó bẹ tẹ̀mí lọ́wọ́, àìní gbogbo ìkórè bẹ yà kó bẹ tẹ̀mí lọ́wọ́, àìní gbogbo ọ̀nà bàbá mi mímọ́, àìní gbogbo ẹ̀sìn gbọ́rọ̀ lórí rere, àìní bẹ ṣàṣeyọrí tó ká tó lógo jùlọ, àìní bẹ sí dá orúkọ tó kó Jésù Kristi bàbá, àìní rẹ̀ kó yà kó bẹ̀ sí wá sí mi ṣe, àìní gbogbo tí ṣe ipò mi yà kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́ padà, àìní gbogbo tí àìní kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́ padà, àìní gbogbo agbára àtijọba tí ẹ gbé mọ́, àìní tó bá ní kò sí tọ́jọ́, àìní pé ìlérí àti bájẹ̀ rẹ̀ báyìí kò wá sí mi ṣe, yà kó bẹ̀ sí ní kó dànù, àìní kó bẹ̀ sí dànù, àìní kó bẹ̀ sí ro dànù, àìní kó bẹ̀ sí kó dànù, àìní kó bẹ̀ sí dànù, kó bẹ̀ sí dànù. Bàbá, àìní súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, máa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, àìní súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára, àìní gbogbo ẹgbẹ́ tó àbí àìní kébì bẹ̀ ṣàṣeyọrí ayọ̀, àìní bẹ̀ sí pọ̀ ní ìbùkún àti ògbà àti àjọ ìgbẹ́ ẹ̀kọ́ bẹ̀ ti tẹ̀mí, àìní gbogbo ètò àti gbogbo ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ́padà, àìní gbogbo ètò ìdẹ́mọ̀ pẹ̀lú àìní kò sí ọ̀dà takò àbí pé kò sí ọ̀dà kò sí ọ̀dà àgbo kún gbìn dànù báyìí, àgbo kó sọ̀rọ̀ àgbẹ̀ àgbo gbìn dànù, àìní kí bó ṣe dé àti mẹ́jọ kó bẹ̀ àti ṣe dànù ògo yóò sì mọ̀ ṣe dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run súre sínú ayé mi, àṣepé ayọ̀ tó ga tó lógo jùlọ ya kọjá ṣe inú ayé tèmi náà gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Mọ́dékàì. Àṣepé ayọ̀ látọ̀dọ̀ rẹ wá ó dé bá Mọ́dékàì. Ọlọ́run, èmi náà ni, èmi náà ń fẹ́ àṣepé ayọ̀ látọ̀dọ̀ rẹ wá, èyí tí èmi ò dẹni tó gba gbogbo ipò àti ẹ̀tọ́ mi padà, èyí tí gbogbo agbára ìdíwọ́ àti ìdènà gbogbo yóò fi ṣòfò dànù. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, àṣẹ ni mo bá sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi sẹ. Bàbá, ayé àṣepẹ́ tó lè bẹ́ tó lójú wọn àìgẹ́gẹ́ bí o ti ṣe sínú ayé bó ṣe kó wá ṣe nínú ayé tèmi náà, ẹ̀yà kó àṣepẹ́ bó ṣe nínú ayé bó kó wá ṣe nínú ayé tèmi náà. Bàbá, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àì gbogbo tí ṣe ẹ̀tọ́ àti gbogbo àì kó dìgbà fún bàtà kò sí mi kankan, àì gbogbo tí ṣe pé bí agbọ́dá kó dìgbà fún bàtà kò sí mi kankan. Bàbá, àì kí wọnú pàṣẹ àti gbígbà tó Mi lọ́pọ̀tà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní ògo tó ká tó lè tó rẹ̀ àkíbẹ̀ sí fún ọ̀gbìn agbára tó ṣe àjùlọ àìní òkèlè rẹ̀ àkíbẹ̀ sí àjùlọ àti wà lórí orúkọ Jésù. Àkíbẹ̀ tó bẹ̀ jẹ́ orí bó ṣe lórí orúkọ Jésù. Bàbá súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára tó ayé mi. Bàbá súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára tó ayé mi. Olúwa súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ agbára tó ayé mi. Ìrere rẹ̀ ní obìnrin, bàbá súre sínú ayé mi sẹ́. Ẹ̀yà àṣẹ rẹ̀ bàbá sọ̀rọ̀ agbára tó ayé mi sẹ́. Ní gbogbo ọ̀nà bàbá bẹ̀mí wọn ẹ̀yà àkíbẹ̀ tó bẹ̀ sí gbogbo bẹ̀ sí àkíbẹ̀ sí lẹ́kẹ̀ àkíbẹ̀ sí àṣọ tó ká tó lè tó lè mọ̀ tí gbogbo yóò tó máa jẹ bó ṣe tẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ìre àti àṣẹ Ọlọ́run ara èyí tó ti sú tó ti sọ sínú ayé mi. Ó fìdí múlẹ̀, ó sì ń gbòòrò, ó sì ń lapa rere nínú ògo tí ọ̀nà ẹgbẹ́ tó níwọ̀n. Mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣàṣírí, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí rí gbogbo rere, mo bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, mo sì bẹ̀rẹ̀ sí bí gbogbo oyún rere mi. Àìrí ògo tẹ́nikẹ́ni òrírò ni mo oore tẹ́nikẹ́ni òṣèré mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣèré mi ní tèmi, àìbẹ̀rẹ̀ sí fi gbà mí fún gbogbo nǹkan wọ̀nyí. Láyé àti láláì èmi kò ní wálẹ̀ mọ́, èmi ọmọ lékè sáré. Láyé àti láláì orílẹ̀ mi ọmọ jẹ́, èmi kì yóò jẹ́rù. Láyé àti láláì ire àti àánú yóò mọ̀ tọ̀mí lẹ́ni aago mi sùnmọ́ kó àkọsẹ̀ gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run súre sínú ayé mi, àyọ̀sọ̀rọ̀ àtàgbàsọ ayé mi. Mo gba ire yẹn àti àṣẹ yẹn, ó fìdí múlẹ̀ ní ayé mi, ó ń lapa rere, ó sì kópa rere, ó sì fọ́ rere ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bẹ́ẹ̀ ni àìdájà ó lọ gbogbo rẹ̀, àìmọ́ bẹ̀ sí gbilẹ̀, àìní ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́, àìmọ́ bẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀ sí tayọ, mo bẹ̀ sí àṣírí ayọ̀, gbogbo rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, oríire gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àìní àṣírí tó ga tó lẹ́gbẹ́ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ṣe, àìní gbogbo ọ̀nà oríire gbogbo tọkàn gbogbo bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àìní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àìní mo bẹ̀rẹ̀ sí lékè sáá, àìní gbogbo rẹ̀ ní gbogbo ọjọ́ àìní gbogbo àìní oríire ní àṣírí orí wa gbogbo ológo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àìní mo bẹ̀rẹ̀ sí jẹ́ orí sáá ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìláyè mi kì yóò jẹ́ nínú ògo tó ga tó lọ, àìní yóò ti mọ jẹ́ orí mi ó ti mọ lékè mi ó ti mọ borí gbogbo ọjọ́ ayé mi. Àìní ògo tẹ́lẹ̀kẹ́ lórí oore tẹ́lẹ̀kẹ́ ló ṣeré, àìní àṣọ tẹ́lẹ̀kẹ́ ló ṣeré, àìní gbogbo ìpàdé tẹ́lẹ̀kẹ́ ló àìní ayé mi, ìgbéga tẹ́lẹ̀kẹ́ ló nínú àwọn ará mi tí bàbá àti àbí tẹ̀mí tẹ́lẹ̀kẹ́ ló gbòòrò ní orúkọ Jésù Kristi, pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lọ láti orí tẹ̀mí wa, pẹ̀lú òrèrè àtàṣúrò rẹ̀, àìní mi ọbẹ̀ sì jẹ́ ìpín báyìí, àìní bẹ́ẹ̀ sì jẹ́ ìpín báyìí, ẹ̀bẹ̀ sì jẹ́ ìpín báyìí, jẹ́ ìpín báyìí nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn, àìní orúkọ Jésù Kristi, pẹ̀lú àtìlẹ́yìn àti lọ́wọ́ ọ̀nà ara yẹn, àìní orúkọ Jésù, ayé mi tó mẹ́ni àtúkọ̀ àjàmá àti òṣìṣẹ́ àìṣe kan jùmọ̀, àìní gbogbo kọ́lọ̀ ọjọ́ pátá, àìní gbogbo pátá ojú gbà fún pátá tèrè tèrè, àìní wọlé fún àtìmọ́tẹ́ ní orúkọ Jésù Kristi, ògo sì fún nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kọ́mi láti mọ jíjà mi fún mi, torí pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí la gbogbo ibikíbi tí àwọn ètò àti pè mí wà fún mi láti lọ́ mọ gba àwọn jọ wá fún mi tèlé-tèlé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá àní ìdí tá ń gbé yín kalẹ̀ náà ju wípé kí ni láti wọ́n lọ láti mọ jíjà mi fún mi, àti mo mú ìyàtọ̀ wá, láti mọ mú ayọ̀ mi kún, láti mọ mú orí gbogbo ọkọ̀ mọ̀já sọ̀rọ̀ láti mọ ṣe ìdí mo sì parí àṣẹ fún ní ọ̀tún lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àdé bẹ̀rẹ̀ iṣẹ́ yìí báyìí ju tàṣẹ wa lọ, àyè ju wòye àti mọ́ṣú mi lọ. Ọ̀yá àdé kọjá lọ sí gbogbo ibi táwọn ètò mi wà, ẹ lọ́mọ gbà á fún mi tèlé tèlé sẹ àwọn kò lè mi lọ́wọ́. Àní ayọ̀ gbàrà kiri láti rọ̀ kó tó wà jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àṣẹ tọ́ka tó lè gbé tó lè láti rọ̀ kó tó wà jẹ́ tèmi lọ, ìrànlọ́wọ́ tọ́ka tó lè gbé láti rọ̀ kébi tí mo ní àtàṣe wa lọ, àìní gbogbo ọ̀nà àìní tó àmọ́ rògbò kí tí mo ti àṣẹ kí tí mo ti mo sì lérò lọ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà àìní kébì tí mo ṣàṣẹ tọ́ka tó jọ bí òṣìṣẹ́ lọ ní orúkọ Jésù. Àìní gbọ́ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ gbogbo ẹ̀yà gẹ̀lẹ́ tó mi àyọ̀ ẹ̀mí kọ́ láti mo ti àmì fún mi tó pé àìdí èyí lọ́wọ́ sí gbé kalẹ̀ àìní fún mi fún ògùn àti ìlógo rẹ̀ sẹ́ ẹ̀yà àìsí kó tó àmọ́ kún fún ògo lọ, mo sì kún ògo lọ, àìkó tó kún fún ìyàgbó sí kún ìyàgbó lọ, ẹ̀rí ayọ̀ mi kó tó ní ẹ̀rí tó kó tó kún fún ògo tó bá tẹ̀lé tó lójú wọn lọ, àìní ògo ìkó tó bá tẹ̀lé bó jẹ́ tọ́lọ́ lọ, ìyókó tó bá tẹ̀lé bó jẹ́ tọ́lọ́ lórúkọ Jésù. Ẹ̀mí kọ́ láti mo ti àmì fún mi ayọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ́kàn mi, àní torí pátá ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kéde ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé mi lọ apá Kristi káàkiri àárín mi. Jésù ti fi ra rẹ̀ ṣubú, ti fi ra rẹ̀ ṣètùtù gbàlà aráyé àti ra mi padà. Mo ti di ojúlówó àtàjogún Ọlọ́run àtàjùmọ̀jogún pẹ̀lú Kristi. Ìdálẹ́bi kankan kò sí fún mi mọ́. Ẹ̀yin wo lẹ wá ń pera ní àfinisọ àdánilẹ́bi? Ẹ̀yin wo lẹ ń pera ní olùdájọ́ ibi lórí ayé mi àbí ogun ṣe tèmi? Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ń ṣe o. Ẹni yòówù kó wù kẹjẹ ibi yòówù kó wù kẹwàá àti gbogbo agbára yín, ẹrú dànù, ẹṣọ dànù, ẹṣẹgbẹ dànù, àánú sídà kó lórí ayé, oore ọ̀fẹ́ sí dànù kó lórí ayé yín, ẹgbẹ́ gẹ́gẹ́ bí gọ̀ọ̀gọ̀ sì pẹ́ lọ́jọ́ kìíní àná. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni yòówù kó wù kẹjẹ bí tẹ́wà kọ̀ọ̀kan mi. Àní àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kí ni àìní Jésù wá sẹ́yìn, ó ti kú, ó ti jíjẹ, ó sì rúgbó iṣẹ́ ìṣòro. Àìní ó ti fẹ́ jẹ́ rẹ̀ tuntun àti rúbọ ìgbà àti rúbọ àti tukọ̀ kò ṣe é níbi kankan mọ́. Àìní kò ṣe nípa èyí tí a fi rà mí padà, èyí tí a fi sọ mí dọmọ, àìní tí mo ti jójú lọ́wọ́ ọmọ Ọlọ́run, àìní mo ti dájú ogún Ọlọ́run, àti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí àbí ní mìíràn mọ́, àbí fún òwúrò mi mọ́. Àìní tó pé kiri bí apá Kristi káàkiri ara mi, àìní àgbẹ̀ àti pẹ̀lú Ọlọ́run ẹ̀ ń fún ara mi níṣẹ́ nígbà gbogbo gbogbo ní gbogbo ọ̀nà lórúkọ Jésù Kristi náà mo parí àṣẹ àti ẹ̀yà àti ilé àti gbogbo agbára yẹn ó yẹ ẹrún dànù. Nítorí àti kọ́ nípa tèmi pé kí ni àìní àti tẹ́tẹ́ mi síwájú lójú àwọn tàbí àìdúró mi àgbóṣùpá kò sí ìrìn àti yọ̀bọ̀ tèmi yàn gbogbo àìní kò sí ẹ̀kẹ́ tó gbọ́ ọ̀yọ́ mi lẹ́nu mọ́. Ọ̀yá àìní gbogbo yín pátá àìní lọ́nà jù ní tòsí ẹ̀yìn tí ẹ̀gbẹ́ ní àìní láì ní àfọwọ́jáde àìní àfọwọ́rẹ́ ní àfọwọ́ àwòkọ́ ní sọ́mọ àfọwọ́jọ́ ní sọ́mọ. Ọ̀yá ẹrún dànù, àìní ṣèlú dànù, àìní ẹrún dànù, àìní oṣù àìní ọgbẹ́ oṣù kọjá nínú orúkọ Jésù, ẹ̀yà àìní ẹrún dànù pẹ́bẹ́, àìní ẹ̀ṣù dànù bẹ́ẹ̀ ní orúkọ Jésù, àti ilé àti gbogbo agbáyé àìní ẹkú dànù, ẹ̀ṣù dànù láì sáà nìkan àìní ẹrún dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìwàláyè rẹ àti ẹ̀mí mímọ́ rẹ àti iṣẹ́ ọlọ́kan àti Jésù Kristi ni mo fẹ́ mọ rí ní gbogbo gbà, la fẹ́ mọ rí ní gbogbo gbà, àtàwọn àtàwà níbí àti gbogbo àti mọ gbogbo àwọn tí mọ hùwà kí ayé wa kó lè mọ gba ìyanu ọ̀tun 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 lójoojúmọ́. Olúwa sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ, ìjọba tí wà láyé ọmọ fi hàn láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí, láti mọ jẹ́rìí ayé rẹ wà láyé, láti mọ sùúrù, láti mọ kún wa fagbára ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé ológo jùlọ, àìrí ìṣe ẹlọ́kan àti Jésù àti ẹ̀mí mímọ́, àìrí ìwọ la fẹ́ mọ rí bàbá, àìrí tútù la fẹ́ mọ rí ayérayé ológo jùlọ, agbára rẹ, ìdẹ́mi mímọ́, àṣẹ rẹ, ìtọ́ni àti kọ́ni rẹ, àti súre rẹ, àti àṣẹ agbára rẹ, àti gbéga rẹ, àti di àmúrẹ ọ̀tún rẹ, àwọn afẹ́ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àti ẹ̀mí àti gbogbo àwọn àtàwọn ẹbí àti gbogbo àti gbogbo àti wọ́n wà lórúkọ Jésù Kristi. Láti bọ̀ sọ agbára kalẹ̀ gbé sọ̀kalẹ̀ lọ, láti bọ̀ sọ àṣẹ kalẹ̀ gbé sọ̀kalẹ̀ lọ, láti bọ̀ jẹ́ olùtọ́, olùkọ́, olùdarí àtẹnufíìmọ̀ àti olùṣàkóso ayé àwọn ìṣẹ̀lẹ̀ lọ, láti bọ̀ súrẹ̀ ọ̀tún sún ayé ọ̀tún sún lọ, láti bọ̀ sọ àtàgbà àti ọ̀tún ayé ọ̀tún lọ, láti bọ̀ bá ayé ẹ̀kọ́ àbá gbé tí wọ́n pàdé lọ, láti bọ̀ sọ ẹ̀kọ́ alógo bó ṣe alógo lọ, jẹ́ ká ayé ẹ̀kọ́ kó túbọ̀ gba ayé padà ní bó ṣe ayé tó lọ, ayé kó túbọ̀ kú pẹ̀lú ọ̀tún àti ọ̀tún lọ, agbára àti dẹ́nu mẹ́ta ẹnìkan láti bọ̀ yọ̀dá fún ẹnìkan, ọgbọ́n ìgbà tẹ́nìkan láti bọ̀ yọ̀dá fún ẹnìkan lọ, àìní gbogbo ọ̀rẹ́ níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wà lè wà, àìní gun mẹ́rin àgbàdo ayé ẹ̀yẹ àtàwọn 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 àti wọ́n wà lórúkọ Jésù Kristi. Ẹ̀yin rere tí ọ̀dẹ̀gbẹ́ tó lórí ọ̀tọ̀ ga tó lógo jùlọ, ẹ̀yà àìkọ́mọ jẹjẹ nìkọ̀kan wa, àìkọ́mọ jẹjẹ nìkọ̀kan wa, ògo òyìn ọlá tó ga tó lógo tó lógo kó sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́wọ́ aláyé, ẹ̀yà mọ̀ bùkọ́ ayé kọ̀ọ̀kan, ẹ̀yà mọ̀ sùn ayé kọ̀ọ̀kan, mọ̀ tó bí ẹ̀rọ ayé kọ̀ọ̀kan, àìjẹ́ kò kọ́ mọ̀ jẹ́jẹ́ rẹ̀, òṣìṣẹ́ bàbá ìmọ̀ tó kúrò ẹ̀mí tí wọ́n ṣe ní bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn tó bá jẹ́ ọmọ tó mórè, nítorí pé mi mórè tèmi, màá yin bàbá yẹn, màá dá gbogbo padà sọ fún àṣepẹ́ tó tún ti ṣe ní ayé mi ní àkọ́tún ní òní. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyà àtògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. Àjùlọ bàbá gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn, olóore ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn, èmi ni mo bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣepẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó tún ṣe bí ayé mi lọ́jọ́ tòní, fún gbogbo àrà rere tó tún fàyè mi dá lọ́jọ́ tòní, àní fún ìṣe ògo tó tún ṣe mí lógo lọ́jọ́ tòní, àní fún àánú rẹ tó tún mọ́ mi nígbà lọ́jọ́ tòní. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, èyí àtọpẹ́ ní forúkọ rẹ. Ẹrù ọba àwọn ẹrù gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi balẹ̀ gbà àbápọ̀jọ gbogbo rẹ̀ bàjẹ́ kọ̀mọ̀tò láti fi yan kò tó láti fi ṣòro rẹ. O ṣé ọba àwọn ọba, o ṣé Olúwa àwọn olúwa, o ṣé Ọlọ́run àwọn ọlọ́run, alágbára ńlá, ògo ní forúkọ rẹ, ẹlẹ́rù ògo ní forúkọ rẹ, ní gbogbo rẹ mo yìn ọ́, àní gbogbo orúkọ rẹ àbọ̀ fún pàtó forúkọ rẹ, àyè pípẹ́ ọ̀sùn tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ láti mọ̀ ṣe bẹ̀bẹ̀ ni wọ́n ti mọ̀ ṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ìbà rẹ ni mo ṣe bàbá ọmọ ẹ̀mí mọ́, àìmọ̀ ìbàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Orin ayọ̀, orin hallelujah, orin ìṣẹ́gun ló kù wá kù tá a mọ̀ kọ, nítorí pé kíni Ọlọ́run nínú àánú àtagbára rẹ̀, ó ti fi òpin sí ogun jíjà ayé èmi àti ẹ̀yin. Ó ti fi òpin sí gbogbo tí ń ṣe ìdààmú àti ìfòòró àti ìnira ayé èmi àti ẹ̀yin. Ìdí èyí tó ṣe kíni, tó ṣe kún wa fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ní ọ̀tun, tó sì ṣe ń darí wa nígbà gbogbo láti mọ ojú lóòótọ́ àti òdodo, ká ti lè jẹ́ kí ìmọ́lẹ̀ àkótó lè mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, láti lè mú ká tó lè pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ bó ṣe pọ̀ lọ, èyí tó sì tún mú wa pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti ìmọ́lẹ̀ yẹn ju tàtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé kì yóò tún ṣe ohunkóhun kan èyí tó lè dá èmi àti ẹ̀yin dúró láti mọ̀ ṣe rere. Pàápàá jùlọ gbogbo tí ń ṣe ipò wa, ẹ̀tọ́ wa, ìkólọ pátá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti gbà padà fún wa. Àánú ògo ló kù àkútà tí mo fọ̀. Ògo tẹ́nìkẹ́ni ò rí lò nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, kálukú wa àti bẹ̀rẹ̀ sí ní rí lò. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọlọ́run alààyè, yóò ti máa jẹ́ tiẹ̀ láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìyìn ọjọ́ méjì tó parí oṣù, ọ̀la àti wà nínú rẹ̀. Àti inú rẹ̀, à ń jáde báyìí, à ń bọ́ sínú oṣù tuntun, ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Gbọ́ mi, mo mọ̀ pé o ti ṣetán, o ti múra tán, ṣùgbọ́n mo tún tẹnumọ́ wípé kí ni ayọ̀ tí ò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, jẹ́ ká jọ fi yin Ọlọ́run yẹn lógo nínú àwọn ọjọ́ méjì tó parí oṣù yẹn. Jẹ́ ká jọ fi yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù yẹn. Nítorí pé kí ni agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, àánú ni, oore ọ̀fẹ́ Ọlọ́run ni, títóbi rẹ̀ ni láti ṣe kí ni, láti lè borí, láti lè ṣẹ́gun, láti lè jàjàyè, pàápàá jùlọ láti lè jólótìtọ́ àti lódodo, láti lè rí oore ọ̀fẹ́ àti ìyọ́nú gbà, láti lè mú kí gbogbo tí ń ṣe ìkólọ kálukú wa kó tẹ̀ wá lọ́wọ́, láti lè gba ipò wa padà. Wo tí ó bá sì ti Ọlọ́run ni, kò lè ṣe é ṣe o. Mò ń sọ nígbà tá pé àgàgà èmi kan yìí, tí ó bá sì ti Ọlọ́run ni, pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tẹ́lẹ̀ mi ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ kò lè ṣe é ṣe o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, agbára Ọlọ́run, nítorí pé kí ni, ta ni mo ní, ta ni mo mọ̀, agbára kí ni mo ní, kò sí. So fún ìdí èyí, jẹ́ ká jọ fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run pẹ̀lú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́. Mo ń gbàgbé wo ìgbàgbọ́ rẹ ó ṣe pàtàkì. Mo gbàgbọ́ tó ga tó ní tí ò ní òdiwọ̀n tó lẹ́gbẹ́ dání. Bí a ti ṣe ṣeré ògo ìnira yóò túbọ̀ jẹ́ tẹ̀ bó ṣe jẹ́ tọ́lọ́run. Ayé rẹ̀ kó túbọ̀ ní ìtumọ̀ rẹ̀ bó ṣe ní ìtumọ̀ rẹ̀ lọ. Kò wá tán síbẹ̀, ìjọba ọ̀run, má ṣe gbàgbé. Mọ̀ rántí ilé ní gbogbo ìgbà. Àjò láyé, àwa nájà ni. Tó bá tàkókò kan, á ṣe kíni, á kúrò lọ́jà, á padà lọ sílé. Tí èèyàn bá kúrò lọ́jà, kò síbi tí ó máa lọ ju ilé lọ. Tí èèyàn bá kúrò níbi iṣẹ́, kò síbi tí ó lọ ju ilé lọ. Tó bá sọ pé òun ò tí ì ṣetán àti lè rí pé òun ó tún kiri káàkiri, òun ó tún máa ṣe fàájì, ọ̀fẹ́ ọkọ̀. Nígbà tó bá tún kúrò níbi iṣẹ́ tó kiri lọ tó ṣe fàájì, ibi tó bá parí fàájì yẹn náà, tí ó bá rí ibi kankan lọ mọ́, ibo ni ó padà sí? Ilé náà ni. So ilé mi àti ẹ̀yin tí ń ṣe lótìtọ́ tí èyí ṣàjò, òun náà ní kíni, ìjọba ọ̀run, ìyẹn paradíṣe. Bí èmi àti àtinúkùnà, ó kù sọ́wọ́ rẹ̀, ó kù sọ́wọ́ mi. Bí èmi àti àti gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere, ó kù sọ́wọ́ rẹ̀, ó kù sọ́wọ́ mi. Nípa kíkíyèsí ìrìn àjò àti ìgbésẹ̀ wa níwájú Ọlọ́run àti ènìyàn gbogbo, láti má lè ṣìwà wù, láti má lè ṣẹ̀ṣẹ̀ gbé. Ní orúkọ ti Jésù Kristi, mo gbàdúrà pé àti ẹ̀yin àti èmi, àwa táwa níbí àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, agbára, okun, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn láti má lè ṣèjọba ọ̀run pátápátá, ọ̀run ó yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ogun èṣù àti ọ̀tá ìjà ti pa pátápátá. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, á dá gbogbo wọn padà sọ́dọ̀ rẹ̀. Àtàwa tá wà níbí Àti gbogbo àti wọn gbọ́ wa tí wọ́n wà aṣọ wípé ṣe gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé láàmú yìn ọ́, láàmú gbọ́ orúkọ rẹ ga, láàmú fún àti forúkọ rẹ ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ìrìn àjò wa ó ṣe lógo. Bá a ṣe ń jáde táwọn wọnú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù lọ, táwọn padà láti jáde nínú oṣù kẹta yìí, àánú oore ọ̀fẹ́ tó ká tó lè pẹ́ tó lè dùn ó báyìí ayé ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà abẹ̀ ṣíṣe rere, gbogbo kọ́lọ́jọ́ wa àní ọbẹ̀ sì tẹ̀ wá lọ́wọ́. Àníṣe nínú ìyìn yẹn, àní ẹ̀rí tí ò lẹ́gbẹ́ tó ní kàwé tó lódiwọ̀n ètò kúmọ̀ pọ̀pọ̀ ògo tó ga jùlọ á ní nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni àní nínú ọjọ́ 2 tó bẹ̀rẹ̀ oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù náà àti oṣù táwọn wọ̀ lọ yẹn, ohun rere tó lógo jùlọ ó bẹ̀rẹ̀ nínú ayé wa. Látàkókò lọ abẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ọ̀gá bọ́nú ọ̀gá, inú gbẹ̀gà bọ́nú gbẹ̀gà, inú ìṣeré bọ́nú ìṣeré ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàánú láti mọ́lẹ̀ ìṣèjọba ọ̀run, Ọlọ́run bàbá mẹ́mọ́ ó yọ̀ǹda fún agbábátá, ògo sì jẹ́ tiẹ̀ pápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo pàlókè ọ̀run.
Amen. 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 Amen.